Ní ń gbẹ ní àìfarabalẹ̀, owú jíjẹ lápọ̀jù láyé ń bí. Ó ń fa ohun tí yóò dá sáyé ẹni ní àníkà ẹlẹ́wẹ̀lọ́ fẹ̀sọ̀ ṣẹ́. Àkìtàn tí yóò gbẹ̀gbin tí yóò gbẹ̀gbin. Àkìtàn tí yóò gbẹ̀gbin tí yóò gbẹ̀gbin ọ̀. Ẹni burú mọ́, ẹni burú mọ́. Ohun ẹni tá a sọ fún ni. Ah, ah, eh, eh. Owú jíjẹ lápọ̀jù ó ń fa ohun tí yóò dá sáyé ẹni ní àníkẹ́ ẹlẹ́wẹ̀lẹ́ o fẹ̀sọ̀ ṣẹ́. Bó bá ṣe balẹ̀ ó ti hàn á, kò má fààyè kankan sílẹ̀ o lọ́dọ̀ ọkọ, lọ́dọ̀ anybody o. Ah, owó jíjẹ, owó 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 jíjẹ, owó ìkorò kò máa dá o, àníkẹ́ o. Ah, àìfọwọ́síbi tọ́wọ́ ń gbé.
Ará, ọ̀rẹ́,
Àìṣèwájọ ni ò jẹ́ títọ́ ẹni ń parọ́.
Ẹ káàsán. Praise the Lord. Ẹ má bínú pé mo kàn yabara láì jẹ́ pé mo mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó wù mí láti bá yín sọ̀rọ̀ Ọlọ́run.
Ó yẹ kẹ́nìyàn
Mi ò bínú.
Ẹ bínú. Tẹ́yìn náà bá wòye bínú ayé ṣe rí lénìí, ẹ rí i pé oríṣiríṣi rúdurùdu rògbòdìyàn ló wà ní ayé. Kò sówó, kò sóúnjẹ, ìjàmbá lọ́tún, ìjàmbá lósì, oríṣiríṣi àjálù àrélù ló ń ṣẹlẹ̀. Kí wá ló dé tí gbogbo orú nǹkan yìí ń ṣẹlẹ̀ sí wa nílé ayé tá a wà yìí? Ẹ rí oríṣiríṣi lẹ máa gbọ́: earthquake, bomb blast, economy meltdown, budget loss. Ó kí ló dé tó gbogbo nǹkan yìí ṣe ń ṣẹlẹ̀ sí wa? Ṣé Ọlọ́run náà ló gbà láàyè ni? Ìbéèrè ńlá lélẹ́yìí tí ẹnìkankan ò lè dáhùn. Ṣùgbọ́n ìdáhùn àwọn ọ̀rọ̀ yìí, ó wà nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 17. Ó sọ pé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ṣé wá rí i pé ẹ̀ṣẹ̀ àwa ènìyàn òun ló fa gbogbo orúkèrúdò, rúdurùdu àti ìyà tá à ń jẹ láìmọ̀dí? Ọ̀nà kan ṣoṣo wá ní ọ̀nà àbáyọ yìí wà. Ọ̀nà àbáyọ náà ni pé kéèyàn fàyè ẹ̀ fún Jésù Kristi. Tẹ́ ẹ bá jẹ́wọ́ Jésù Kristi Olúwa àti olùgbàlà yín, nígbà náà ni ọ̀nà àbáyọ á wà.
Ee, alele.
Òjíṣẹ́ Ọlọ́run ni mí mà.
Orí ẹ̀ burú ni. Kí ló bá mi sọ?
Mo ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ni.
Àkó bàjẹ́ fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ. Òun bá mi sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣé èmi mímọ́ ló rán ẹ sọ́mọ mi ni? Ẹ̀mí tó rán ẹ sọ́mọ mi kò rí àwọn ìjọ oríṣiríṣi kó rán ẹ síbẹ̀. Àfọ̀dọ́mọ́ mi.
À ń jíire káàkiri.
Orí ẹ ti dàrú pẹ̀lú jíire orí burúkú tó ń jíire.
Mọ́mì, kò ń ṣe bẹ́ẹ̀ ní.
Báwo ló ṣe rí? Wo, tí bá tún gbọ́ pẹ́kẹ́ ní ẹnu ẹ bó ṣe wáyé. Tí bá gbọ́ pẹ́kẹ́ ni mo sọ. Olórí burúkú. Òun ló ń jíire rere fún ọmọ. Òun mú fóònù dání.
Madam, ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń bá wọn sọ. Ìfàmúṣe lọ fún wọn nínú ìwé Róòmù.
Tó bá gbé gbogbo ẹni sọ, tí bá rà ẹ ní ìgbáyà. Ṣé ẹ̀yin òjíṣẹ́ lórí orí burúkú tẹ́ máa ń fa àwọn òjíṣẹ́ lọ́rùn rere jáde? Òun bá wọn sọ̀rọ̀. Ọmọ tó tó báyìí, òun mú fóònù dání.
Kò bá nọ́mbà mi o.
Are you stupid? Tí bá tún pẹ́ lẹ́nu ẹ, tí bá gbẹ́ ní etí kejì, ó máa lè ju tí mo gbẹ́ lọ. Ó dẹ̀ mẹ́ni torí. Ó di lẹ́fẹ̀ẹ́ mi àti ẹ. Ó dàgbẹ́ ti ya wèrè bọ̀dá, fún mi ní fóònù ẹ.
Èmi ni mo ní.
Yé! Mo ní kó fún mi ní fóònù ẹ. Olórí burúkú bó ṣe rí.
Madam.
Bó ṣe wà máa fóònù tó lórí burúkú lọ́wọ́ fóònù tí wèrè ń lò. Ṣáwọn òjíṣẹ́ Ọlọ́run gidi ṣé fóònù tó ń rò rè? Òun múrọ̀ bọ̀bọ̀ mọ́mọ́ fóònù aṣíèrè olórí burúkú jàtìjàtì. Olóṣì, blood of Jesus kó bàtẹ́ jẹ́. Get in the car. Yèrè mú fóònù ìdání. Ẹ jẹ́ lẹ́rù lọ́wọ́ orí ẹ̀ burú.
Owó jíjẹ kò máa súnmọ́ Àníkẹ́ ẹlẹ́wẹ̀lẹ́, dákun fẹ̀sọ̀ ṣe é, dákun ronú jinlẹ̀ dáadáa, owó ò dá o, Àníkẹ́.
Yes, sir.
Mo máa fẹ́ ká jọ ṣàṣàrò lórí iṣẹ́ àwọn ilé tí olùkọ́ yìí fún mi.
Ẹ wọn kọ́ yín class ni?
Ó ní ká lọ ṣèwádìí ọgbọ́n orí wa lọ́dọ̀ ní ká lọ.
Ẹ kí ló dá lé lórí?
Ó ní ká lọ ṣe àyẹ̀wò lórí ìgbéyàwó ayé àtijọ́ tí àwọn òbí wa máa ń fọmọ fọ́kọ. Eléyìí tó tiẹ̀ ṣe ṣe wípé kí ọkọ àtìyàwó yìí kọ́ máa mọ̀ra wọn rí, kọ́ máa ríra wọn rí tẹ́lẹ̀ tó máa fi fẹ́ra wọn. Ìgbéyàwó yìí dẹ̀ máa ládùn, ó máa tọ́jọ́. Ó wá ní ká gbé yẹ̀wò sí ti ìgbéyàwó òde òní tó yẹ pé àwa obìnrin àtọkùnrin la máa ríra wa, tá máa ní pé awura wa ká tó pinnu ìgbéyàwó yìí. Pé tá bá dẹ̀ ti ṣègbéyàwó, ìgbéyàwó mi ò tiẹ̀ ní tóṣù, kò ní tọ́jọ́. Ìmí bóyá lẹ́yìn bí ọdún kan àbọ̀dún 2 a bá forí ṣánpọ́n. Pé kí ni nǹkan tó ń fà á?
Ẹ ah, ah. Kí ló wá lè nínú yẹn?
Ó lè o, ó mọ̀ pé èmi ò mọ nǹkan nípa ayé àtijọ́.
Ah, àmọ́ wọn mọ̀ ń pàtó dé sí.
Ìwọ náà ló máa sọ fún mi.
So mi anyway, sórí àwọn nǹkan kan wà tí àwa ọmọdé ìsìn máa ń ṣe tó máa ń tú ìgbéyàwó ká. Àwọn nǹkan kan dẹ̀ wà tó yẹ ká máa ṣe tá a kì í ṣe tó máa ń da ìgbéyàwó láàmú. Àwọn kan mẹ́rin kan ló yẹ ká ṣàkíyèsí ẹ̀.
Àkọ́kọ́, sùúrù. Ẹ̀kejì, ìfaradà. Ẹ̀mí ìdáríjìn àti ìbẹ̀rù Ọlọ́run.
Sùúrù.
Yeah.
Ìfaradà. Ẹ̀mí ìdáríjì àti ìbẹ̀rù Ọlọ́run.
Beautiful. Ṣé wọn bí wá lè kan náà, so definitely ìwà wa ó máa yàtọ̀ síra wọn. Ìwà wa ò lè rí bákan náà. Ìdí nìyẹn tó ṣe yẹ ká máa ní sùúrù fúnra wa. Ó ṣe pàtàkì ìyẹn lórí sùúrù. Ṣùwárí ọ̀pọ̀lọpọ̀ ọgbà la máa ń fẹ́ nǹkan tí kò ní tó bá ṣe fẹ́. Ó yẹ ká máa ní faradà ẹ̀, nítorí pé ìgbà ò lọ bí òrèrè. Bó pẹ́ bóyá, gbogbo nǹkan tí ò tó ó ń bọ̀ àtó á dẹ̀ ṣẹ́kù. Ìyẹn lórí ìfaradà. Kí ni kẹta?
Ẹ̀mí ìdáríjì.
Ẹ̀mí ìdáríjì, beautiful. Ṣùgbọ́n ẹ̀mí ìdáríjì yẹn, kò sí bí a ṣe lè close tó, a máa ṣẹra wa. Sórí ahọ́n àti eyín bó ṣe close tó, wọ́n ń jà, wọ́n ń ṣẹra wọn. Ṣùgbọ́n tá a bá ti wá ń ṣẹra wa bẹ́ẹ̀ yẹn, ó di dandan ká máa lẹ́mìí ìdáríjì, nítorí pé Bíbélì gan sọ wípé tẹ́ ẹ̀ bá ti dáríjì àwọn tó ń ṣẹ̀yìn, kò sí bẹ́ẹ̀ ṣe lè máa rí ìdáríjì lọ́dọ̀ èmi bàbá wa tí ń bẹ lọ́run.
Mátì orí 6 ẹsẹ̀ 14.
Beautiful, darling. Ṣùgbọ́n lè tójú gbogbo ẹ̀ lọ pátápátá, òun ni ìbẹ̀rù Ọlọ́run, which is the last one tí mo sọ fún ẹ. Ṣòrí under ìbẹ̀rù Ọlọ́run yìí, òun ni àdúrà gbígbà, ẹ̀sìn, òun ló sápamọ́ sí. Àtọkọ àti ìyàwó, ó yẹ ká máa sin Ọlọ́run, ká máa gbàdúrà dáadáa, nítorí pé Ọlọ́run ọba ní ibi tí èèyàn méjì bá ti péjọ tó ń pè òun, òun wà pẹ̀lú wọn. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ti wà pẹ̀lú ẹ̀, ó ti ní gbogbo nǹkan. That's it.
Ọkọ mi, ṣé gbogbo nǹkan tó kà sílẹ̀ fún mi yìí, ṣóun ìwọ náà ń ṣe?
Tómi,
Darling.
Ẹ̀dá kan ò lè pè, a lè dẹ́dà pé. Nǹkan tí mo kàn mọ̀ ni pé I love my baby.
I love you too.
Contract wa ti bọ́ sí o. Ah, ó ti bọ́ sí fún wa. Ẹ̀dá ọ̀gbẹ́rún ilé àwọn máa jẹ́ lónìí. Because ó tóbi gan. For the next 5 years àti ẹ̀ need any other thing. Kakọ́ra máa ṣiṣẹ́ lọ ni.
Where do we start?
Well, kọ́kọ́rọ́ kan àbẹ̀yìn ajá jẹ́. Àwọn jẹgúdújẹrá. Àgbà lọ́wọ́ Mary tó wà ní ìjọba. Afẹ́rọ̀gá ni. Wọ́n fẹ́ bá a ṣe appointment ni. Ẹ jẹ́ ká bá yẹn ṣe jẹ́ kí kó lè tètè jáde.
Gbé file á tètè yanjú ẹ̀.
Wọ́n ti ń béèrè tí wọ́n.
No, ìyẹn normal now. A ṣe máa ṣe yẹn. We have to give them token to appreciate them.
N tó ń béèrè sí 35%.
35?
35 ni o.
Out of 100?
Bẹ́ẹ̀ni.
Kẹ̀kẹ́ kí ló wá kù mọ́?
Ah, òye mi.
Look, look, look. Ibi tá a ti ní problem lórílẹ̀‐èdè nìyẹn o. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbaṣẹ́ṣe tán bá gbaṣẹ́ tán, tó fi máa ń ṣiṣẹ́ àjàmbàkù fún ìjọba.
Oh, yes.
Nígbà tí ẹ̀yin bá ń béèrè 35% tẹ́ ẹ̀ẹ́dẹ̀ gbéṣẹ́ fún agbaṣẹ́ṣe, ẹ wà pé wọ́n ṣiṣẹ́ àjàmbàkù, ọ̀nà owó náà gbà ní í ṣe ń kò jẹ́ pé àtọ́jú owó àtèrè ẹ ti kó sọ́dọ̀. Ìyẹn ti le jù. We might not be able to afford that.
Ẹ náà ní bẹ̀tà wá bá ṣe máa ṣe because èyí táwọn kan fi abandon project, àwọn ò ní abandon ilé o. Tá a bá àmúlùmọ́là la máa ṣe anyhow. Ká lè bó jẹ́ 10 million kan lọ bọ́ sọ́dọ̀ wa ní ká tiẹ̀ rí nǹkan.
Ẹ Banjo, integrity matter. We have made a name, and that name, a gbọ́dọ̀ jẹ́ kí nǹkan trash into the mud.
Bẹ̀tà bá fi tí wọ́n ṣe nígbà ṣe o.
But gbogbo nǹkan wọ̀nyí á láti dẹ́kun ẹ̀ ní o. Ìwà àbàjẹ́ ni lórílẹ̀‐èdè. Ọ̀nà tá a dẹ̀ gbà dẹ́kun ẹ̀, ẹ jẹ́ abẹ́rẹ́ látọ̀dọ̀ wa ń bíbá ẹ̀ sìn.
Ẹ jẹ́ ká ṣe tiwa lọ́tọ̀.
Sórí tó ṣẹlẹ̀ yìí, for the first time, ẹ jẹ́ ká tẹ̀ attack ẹ̀. Sórí ara tó ń ba orílẹ̀-èdè jẹ́ nìyẹn. Kò sẹ́nìkan tó fẹ́ bẹ́ẹ̀lì cat. We will go to that office tomorrow and report to their boss.
Ọ̀rẹ́, ṣe sùúrù. Integrity la máa jẹ́ ni. Ìyàwó wà lé, ọmọ wà lé.
But integrity matters too. Orúkọ yẹn kó tó pé fún wa ní iṣẹ́ tó ń wọ́ ti 1 billion, ó yẹ kó mọ̀ pé àti lórúkọ ni o. For the first time, jẹ́ ká tiẹ̀ lọ report. Ká jẹ́ kó mọ̀ pé àwọn kan ń bẹ lábẹ́nú bí tó ń ṣe tí ò dá. Àwa náà bá rí wọn, but not to the extent of asking for 35% out of 100. Then owó la fẹ́ fi ṣiṣẹ́? Kí ló máa jẹ́rè tiwa? We are going there tomorrow. Èmi náà láwọn èèyàn bẹ́ẹ̀ náà. Kò lè sí tó máa ṣẹlẹ̀. Contract lè ti bọ́ sí, kò lè bọ́ sọ̀nù.
Ogun la fẹ́ jà yìí.
Àkìtàn tí ó gbẹ̀gbìn
Listen, we need a change.
Ìtàn tí ó gbẹ̀gbìn tí ó gbẹ̀gbìn ọ̀. Ẹni bú mọ̀, ẹni bú mọ̀. Ó wẹ́ ní ta sọ fún ni. Ó wẹ́ ní ta wẹ́.
Ibi ni wọ́n wá jókòó sí. O ti parí gbogbo iṣẹ́ tí wọ́n ní kò ṣe.
Mo ti fọwọ́ bá bọ́.
Aṣọ ńkọ́?
Mummy, mo ní kí n sinmi díẹ̀ ní màá fọ later.
Kí wọ́n sinmi. Ìrúkúrí bèbí Àbẹ̀bí. Àbẹ̀bí ń dáná, bèbí ẹ̀ ń ju lálà. Kí wọ́n sinmi. Jọ̀ọ́, ṣé o lè parí gbogbo iṣẹ́ tó yẹ kó o ṣe? Kó dẹ̀ padà wá máa sinmi. Àfírà, ó ti wọlé lọ́kọ́ ṣe nǹkan tí mo ní kó ṣe.
Ẹ má bínú mà.
Kí ẹni ẹni kò bẹ̀. Má bínú. Onírànú bó ṣe ń bá wọn lọ nìyẹn. Báyìí wọn ni wọn kọ́ wọn dẹ̀ náà kọ́ wọn ní wọn gbẹ̀kọ́. My dear.
Orí mi ìjókòó báyìí ló dẹ̀ fi gbogbo ara sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ti sọ fún ẹ kó má ṣe sùúrù fún ọmọdé.
Kí n má ṣe sùúrù. Ẹ̀yin náà mọ̀ pé mo ní sùúrù fún. Tí mo bá ní sùúrù fún, kí màá ti bò ó. Kò ń pẹ́ mi.
Ọmọ wa ní kí n ṣe ọmọ ọ̀dọ̀.
Torójọ́ ọmọ wa yẹn náà la ṣe gbọ́dọ̀ kọ́. A gbọ́dọ̀ kọ́ kó gbẹ̀kọ́.
Tó mọ̀ pé aṣọ tí wọ́n gan kó lẹ́yìn pọ̀.
Ẹ dúró ná, bàbá ọmọ. Ṣọwọ́ ló fẹ́ fi fọ́ ni. Ṣebí máṣíìnì tó fẹ́ fi fọ́ wà nílé.
Ok, o mọ suggestion mi. Bọ́mọ ọ̀dọ̀.
Ká gbọ́mọ ọ̀dọ̀.
Lọ́mọ ọ̀dọ̀.
Ẹ jọ, tí bá gbọ́mọ ọ̀dọ̀, kí ló yan ọmọ wa fẹ́ máa jókòó máa ṣe o?
Kò ní jókòó, wọ́n jọ máa ṣípọ̀ mọ́ra wọn náà ní.
Èyí ẹ jọ, ọmọ ọ̀dọ̀ òun tá a fẹ́ gbà á tó bí ọmọ ọdún mélòó?
Bí ọmọ 20 ọdún.
Ọmọ 20 ọdún. Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni náà.
Obìnrin.
Ẹ kọ́ lè jọ máa relate, kó máa jọ.
Tẹ́yìn dẹ̀ wà nílé. Kí wá gba ọmọ ọ̀dọ̀ obìnrin, ọmọ 20 ọdún. Ọlọ́run má jẹ́ kí n fọwọ́ ara mi ṣe ra mi.
Ó rà ń gbọ́rọ̀ lọ báyìí. Ó dà lọ́gbọ̀n ọkùnrin.
Ẹ́ alákòóbá ni ẹ. Kí n gba ọmọ ọ̀dọ̀ ọkùnrin ọmọ 20 ọdún tí mo lọ́mọbìnrin tó rí gìrìṣọ̀gìṣọ̀ báyìí nínú ilé. Kí n wá jáde tàbí kéyìn jáde kó wá bòrágì ọmọ tèmi. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́ o. Mi ò gbà.
Ok, wọ́n máa wọ́n gbẹ anybody.
Mi ò gbà o. Mo ti lọ bí tí mo lọ.
Ok, dàbọ̀.
Ẹja tí yóò mọ mi nínú ibú ló ń bọ́ sọ́wọ́ apẹja. Òṣà ni wá ọ, bàbá ṣe mọ́ bọ́.
Tájù! Tájù! Orí kọ́ lórí burúkú ọ̀tá jẹ́ òfin ọkọ̀ yìí.
Madam, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣe sùúrù.
Kí n ṣe sùúrù. Èmi náà mọ̀ pé èèyàn ọmọ ọ̀ràn kí ìrànbá ilẹ̀ máa yára bàǹkan ní nǹkan jẹ́.
Madam, ẹ ní sùúrù, sáà ṣe máa bá yín rán sọ.
Ó ṣe máa bá mi ránṣọ.
Ẹ kí ló ń ṣẹlẹ̀, ṣàlàyé.
Ṣé mo orí ẹ̀ ti dà? Jọ, ṣé òun wọ̀n mi kó tó kó ránṣọ yìí?
Ó dà, madam, ẹ ní sùúrù. Ẹ wá wọnú ṣọ́ọ̀bù ká wò bóyá ó fún yín àbó bá sùn.
Ẹ kémi wọnú ṣọ́ọ̀bù ẹ̀ Tájù, kémi lọ wọ̀ ọ́ wò. Àrífín màdé nìyẹn o. Àrífín dé. Olórí burúkú jẹ́ aṣọ tó tiẹ̀ bàjẹ́, ṣó mọ́yé tó ń tà?
Madam, ẹ dẹ̀ ṣe sùúrù. Ohun tí wọ́n ń tà lọ́jà lọ́mọ ewúrẹ́ oúnjẹ. Owó tó ní iye àbùkù kan.
Èmi olórí burúkú yẹn Tájù. Fún èmi, wọ́n ti wọ wèrè. Èmi ni wọ́n bá wí ṣé jóná aṣọ tó bàjẹ́ yìí. Ó dá mi lójú pé ìyálà ìyá ẹ̀kọ́ ní pápá lákùwà ẹ̀kọ́ kan kò lè ní irú ẹ̀, ó ní irú owó bẹ́ẹ̀ nípamọ́. Ìwọ wá bú èmi.
Madam, kúrò lórí ẹ̀já rẹ̀. Kí ló kí la gbé kí la jù? Sójú ọ̀rọ̀ aṣọ yìí náà lọ ni.
Èèyàn kì í wà láyé kí tiẹ̀ má bà má jẹ́ kó mọ bó ṣe ń lọ. Dúró dè mí.
Sójú ọ̀rọ̀ aṣọ yìí náà lọ ni.
Olórí burúkú má ṣàǹfààní ọmọ ọ̀ràn kíran. Hello, ẹ káàsán o. Ẹ wò, ẹ má bèrè tí ẹ bèrè nípa bọ́jọ́ ní mi ṣe rí. Olórí burúkú ọmọ olè, ọmọ olè, ọmọ ọ̀daràn kan ni mo mú sí ìbàdí èyí. Ẹ wo, ẹ ṣáà bá mi kó àwọn ọlọ́pàá yín kún pọ̀. Gbogbo ìbọn tó wà nínú ọ́fíìsì pátápátá ni kẹ́ bá mi kó wá, àti gbogbo àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn. Ó ya wèrè gan, òun ni mo ṣe ń sọ bẹ́ẹ̀. Kò síbi tó fẹ́ ẹ eléyìí bó ló fẹ́ lọ. Kò síbi tó fẹ́ lọ, ó ti kú lénìí. Ẹ̀hún ni kẹ́ bá mi gbé mọ́tò yín láyẹn ní kẹ́ gbé wá, ó ti kú.
Madam, ẹ ní sùúrù.
Ẹ ṣe, ẹ máa bọ̀ níbo ẹ ọjọ́ kan tarí àbí kí ló ń porúkọ sí àwọn wèrè. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni wọ́n wà báyìí ní ojúlé kẹrin. Ó fẹ́ sá lọ ni mo sá lọ kẹ̀. Mo wá bí kò síbi tó fẹ́ lọ.
Ẹ ní sùúrù,
Máa mú lẹ́dẹ̀ yín jèrè, ẹ má pẹ́, yẹn ṣáà má pẹ́. Kò síbi tó fẹ́ lọ. Èmi ò ní nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó fẹ́ ṣe oníyà.
Madam, kí ni ìlàkùn
Ṣé o ní ìyàwó bẹ̀rẹ̀ lọ́wọ́ tó bá ní bàbá tó bá láwọn ìbọn àbúrò pé tètè pé wọ́n. Torí bó ṣe wà yẹn, wọ́n ń bọ̀ àpàdé ẹ lọ́gbà ẹ̀wọ̀n níbi tó máa kú sí nìyẹn.
Ṣáà bá yín ṣiṣẹ́, madam.
Gbẹ́nu níbo ta ló bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ó yà wèrè ni.
Bó bá ṣe balẹ̀ ó ti hàn.
Kò má fààyè kankan sílẹ̀ o lọ́dọ̀ ọkọ, lọ́dọ̀ anybody o. Ah, owó jíjẹ, owó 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 jíjẹ, owó ìkorò kò máa dá o, Àníkẹ́ o. Ah, àìfọwọ́síbi tọ́wọ́ ń gbé, àìṣe mẹ́ẹ̀dọ́ ni ò jẹ́ ká mọ̀ òtítọ́ ẹni ń parọ́ láàjò. Tabakọ ní mọ́ra, ó yẹ kẹ́nìyàn mú títọ́.
Mama Ṣẹta.
Adúpẹ́ ma.
Èló làwọn àgbàdo yìí?
Àwọn kéékèèké yẹn ₦15.
Àgbàdo ńlá lèmi máa ń fẹ́, èmi ò fẹ́ràn àgbàdo kéékèèké wúnrẹ̀wúnrẹ̀ yìí.
O ṣáà lè má kọjá ayé rẹ̀, ṣé wọ́n ló fẹ́ sanwó ni?
Àjọjọjọ, kí ló kàn ẹ́? Àtẹnu wọ́n ṣàjọ fẹ́ rà fún wa náà ni.
Ẹ wo, mi ò lè rojọ́. Màmá, èló ni?
Àgbàdo ńlá ₦70 ni o. Èwo lẹ fẹ́ bá wa rà ń bẹ̀ o?
Ẹ páàkì ẹ̀jọ̀.
Ẹ mú, èmi náà ṣáà ní padà gbà.
Ẹ ṣé mà. Ẹ fún wa nylon
Àtẹnu màmá.
Ẹ wo, ẹ jẹ́ ká máa
Wà láàrin kékeré ni máa kún má wọ̀.
Ìṣe ló ń ṣe mí bí kí gbogbo kinní ti tán.
Ah, ah, ṣebí gbà díẹ̀ náà ló kù.
Ó ti pẹ́ o, ó ti pẹ́.
Ṣé kí n má parọ́ fún ẹ, bó ṣe ń ṣe ló ń ṣe mí o. Ṣùgbọ́n wà á mú mọ́ra ni nkẹ́, nítorí pé àtàná mànà kò tó àtẹ̀ní mẹ́ni.
Ṣáà má jẹ́ kó yà ẹ́ lẹ́nu tó bá rí mi ní Kaduna lọ́la.
Ìgbà wo ló ṣe kúrò níbí báyìí náà?
Ó ti pẹ́.
Ah, ah, kò pẹ́, ṣebí jẹni ló ṣe kúrò níbí.
Ah, ìjẹrin tí wọ́n ń sọ yẹn lọ́dọ̀ ti tèmi, ó ti pẹ́.
Ó dà, mo gbọ́ ó pẹ́, ọjọ́ 4 pẹ́, but mo fẹ́ kó mọ̀ wípé ìrìn Port Harcourt sí Kaduna kò ń ṣe ní kékeré o. Kọ́lọ́n ṣáà máa fi ṣe ẹ̀ṣọ́ wa ni.
Àmín, àmín. Ṣé ó dá ẹ lójú pé ìwọ nìkan ló wà níbi tó wà yẹn?
Ah, ah, obìnrin wọ́n tún dé. Èmi nìkan mo wà bí wó tó mi jọ dúró, má jẹ́ kí n fọwọ́ lẹ̀ sọ̀rọ̀. Mo máa bá mi gbàdúrà torí Ọlọ́run. Mo ti bá ìkan nínú àwọn ọ̀gá tí mo bá ṣiṣẹ́ yẹn sọ̀rọ̀ pé kí wọ́n jọ torí Ọlọ́run, wọ́n lè retain me after service, so máa bá mi fi sínú àdúrà kó lè ṣeé ṣe.
Ah, ah. Kí ló mean? Kán gbà ẹ́ síṣẹ́? Ṣé ìwọ fẹ́ máa gbé ní Kaduna? Tó bá ríṣẹ́ sí Kaduna tó ń gbé níbẹ̀, ibo ni kémi máa gbé, kí n máa gbé lẹ́kọ̀ọ́?
Fúngbà díẹ̀ ni kí n kàn fi rówó tún jọ. Àǹfààní lílé jẹ́ fún mi náà.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹ tún ti gbéṣe yín dé o. Ẹ ti gbéṣe yín dé o. Tí wọ́n bá ń gbé ní Kaduna tẹ́mi ń gbé lẹ́kọ̀ọ́, wà lè ní àǹfààní láti já mi sílẹ̀ àbí? Ah, no, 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 ìyẹn ò lè possible.
Obìnrin náà gbèrò nú ẹ̀ dé. Mo fẹ́ kó gbọ́rọ̀ mi yẹ̀ wò náà. Àìmọye àwọn ẹgbẹ́ wa tó parí tó ń gbé páálí kiri tí wọ́n ò ríṣẹ́. Nígbà tó ṣe pé mo fi iṣẹ́ kan lẹ̀ lẹ́kọ̀ọ́ tí mò ń bọ̀ àbá.
Ẹ ó dáa, ṣebí torí iṣẹ́ ni.
Ẹ torí iṣẹ́ ni náà.
Ní agbára Ọlọ́run, táwa méjèèjì bá ṣe ń parí àgùnbánirọ̀ wa báyìí la máa ríṣẹ́ gidi, iṣẹ́ tó dáa.
Ok, mo ti gbọ́, tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn.
Wo, kò tiẹ̀ le. Ṣé tá a bá ti parí fúnra mi ni màá wá bá ẹ ní Kaduna tí màá fọwọ́ wọn kẹ́rù wọn padà wá sẹ́kọ̀ọ́. Ah, irọ́ o, ò lè kó bá mi o.
Ó dà, mo ti gbọ́. Jẹ́ kí n sáré wo ẹ̀wà tí mo gbé kaná, ebi ń pa mí.
Mo ṣàfẹ́ kó mọ̀ pé o lè gbé ní Kaduna, o ò dẹ̀ lè ṣiṣẹ́ ní Kaduna, Èkó làwa méjì máa padà sí. Mo ti gbọ́ ẹ, tó bá ti ṣe tán létà kó pè mí. Ah, gbọ́.
Ọ̀pá ń fẹ́ra wa ni.
Ah, Daddy.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ sir.
Ṣé wọ́n kì í?
Fine, thank you, sir.
Inú mi dùn láti rí ẹ.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ok. Ó kárẹ̀. Pẹ̀lẹ́.
Yes, sir.
Kí lorúkọ ẹ?
Olúwafẹ́mi, Olúwafẹ́mi Adéyanjú.
Olúwafẹ́mi Adéyanjú.
Bẹ́ẹ̀ ni sir.
Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Akínmọ̀rin ni mi.
Akínmọ̀rin. Ìlú Ọ̀yọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọmọ agboolé ibo ni ẹ ní Akínmọ̀rin?
Ọmọ agboolé Adéyanjú náà ni.
Agboolé Adéyanjú.
Bẹ́ẹ̀ ni sir.
Ok. Ọmọ mi ti sọ bó ṣe ń lọ láàrin wa àti ẹ̀ fún mi. Mo dẹ̀ rò pé bó ń ṣe ń ronú wọn náà rò ṣá.
Ah, bẹ́ẹ̀ ni sir.
O sọ?
Bẹ́ẹ̀ ni sir.
A jẹ́ pé ó dáńgbà náà. Ó jẹ́ pé bí tá a fẹ́ gbin obì sí, obì lálẹ́ ń bẹ̀ ní ká máa tún díẹ̀ ṣe. Bẹ́ẹ̀ sì tó ń ṣe wá máa ṣe lọ díẹ̀ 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 títí tẹ́fì tó máa gbé pọ̀ bí tọkọ àtaya.
Lágbára Ọlọ́run sir, pẹ̀lú ìyọ̀ǹda yín.
Tó bá wá rí bẹ́ẹ̀, rí mi ní rí bàbá ẹ̀. Ó ti dánmọ́ mi láti ẹni lọ. Ọmọ mi ti di méjì. Ní tó bá wù ẹ́ ni kó béèrè Gbogbo nǹkan tí n bá dẹ̀ kà pápátá, màá rí pé mo ń ṣe fún ẹ.
Thank you very much.
Ẹ Tómi, tó bá ti rí báyìí, wà lọ wá nǹkan tó fún ẹ tí wàá tọ́jú ọkọ ẹ. Èmi pẹ̀lú ẹ̀ náà fẹ́ ní àbẹ̀dá. So lọ wá nǹkan kan tó máa kọ́ fún panu náà.
Ẹ ṣé, Daddy. Thank you, sir.
Pẹ̀lẹ́ Fẹ́mi.
Yes, sir.
Akílẹ́ni ní mọ̀sán ká mú kíkan, ẹnu yín ni mo ti máa ń gbọ́ bẹ́ẹ̀.
Lóòótọ́ ni.
Ẹ kí wàá ló dé tí a lè fún Olúwafẹ́mi ní dídùn ọsàn nígbà tó jẹ́ pé ìmọ̀sán làwa ń gbé?
Ẹ kí ló fẹ́ kí n ṣe fún?
Mo fẹ́ kẹ́ ẹ bá mi wáṣẹ́ fún nílé iṣẹ́ yín nítorí pé mi ò fẹ́ kó máa ṣe wàhálà iṣẹ́ káàkiri.
Kí ló ń rò ń pa abọ́ ìyẹn o?
Daddy, ọkọ mi ni.
How do you mean? Ta ló dáná lọ́dọ̀ ẹ̀?
Nǹkan tí mo mí nǹkan yẹn, nǹkan tí mo jẹ́ kó yé yín ni wípé èmi àti ẹ fẹ́ fẹ́ra wa ni.
Ó dà. Ṣé bí wọ́n ṣe ń ro ìwòrò pé bẹ́ẹ̀ ló náà ń rò?
Ó dá mi lójú sà pé bóun náà ṣe ń rò nìyẹn.
If that is the case, no problem. But mo fẹ́ kó mọ̀ pé kíní ìkíní mi yàtọ̀ sí kíní ìkíní wa. Mo ní láti discuss ẹ̀ pẹ̀lú Bánjọ ọ̀rẹ́ mi. Ṣọ́pá àjọ nílé iṣẹ́ ni.
Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin méjèèjì ẹ lè gba nǹkan tì lọ́wọ́ ara yín. Tẹ́ bá ti bá wọn sọ, wọ́n máa gbà.
Nẹ́ẹ̀sì, a kì í tẹ̀ fún ajá. Ibi táyé bá wà ká fún wọn ṣẹ́ ni. Àbí tá a bá kú òbí àwọn olùdàfẹ́ kó síbí. Báwọn ọmọ wa náà ni.
Ṣé ọ̀rẹ́ mi?
Tèmi ṣáà ní pé o ti ṣiṣẹ́ yẹn dáadáa.
Ṣé ọ̀rẹ́ mi?
That's all.
Ṣé bí mi náà ṣe rí bọ́ yìí, ẹ kó wà kó lẹ́dẹ̀ẹ́dẹ́. Ẹ mo rí pé kò ń ṣe tó lè ṣe mẹ́lẹ̀.
Tó rà láti make sure yẹn o. Tó bá dọ́wọ́ ẹ̀ tán, ṣé kò ní kọ́ ìsọmọ wa?
Èmi náà rò yẹn o. But tó mi jẹ́ kó mọ̀ wípé àwọn nífẹ̀ẹ́ ara àwọn gan. Gbogbo ẹ̀ṣá ìmọ̀ pé tá a bá lọ àìndé ló dífá fún bàbá ìwọ náà rọ̀jú ọba wọn lọ. Ẹ jẹ́ ká ju ọ̀gẹ̀dẹ̀ sí ọ̀bọ wò káwọ́ bọ́ yẹ ọmọ ẹranko fa olówó ẹ̀ lásọ̀yà àbí òní fà lásọ̀yà.
Ọlọ́run jẹ́ ọmọ rẹ̀.
Èmi ò bá sàmì.
Kí ló dé?
Mi ò ní bá sàmì.
Ó burú o, nẹ́sì.
Mo ṣe pé mo burú. Àdúrà kan lè máa ń dúró lé lórí. Àdúrà kòkò dẹni. Ògbọ́n tí kòkò sọ ni. Ìkókó lọ bá ẹlẹ́dàá, ó ní ìwọ ẹlẹ́dàá fi ẹranko hàn mí. Fi èmi náà hàn ẹranko. Kọ́ wá fi àwọn méjèèjì lẹ́ẹ̀kọ́ padà lẹ́yìn wa.
Oníkálukú wa sọ bó ṣe jẹ́. Ó sì burú. Ó burú lẹ́sìn.
Torí ọmọ burúkú lọ́nà fi dán bàbá ìyá náà.
Bẹ́ẹ̀ni.
Tó bá proof pé òun fẹ́ ya ọmọ líle. Àwa náà jẹ́ ọmọ wípé bàbá burúkú náà mẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Sure.
Ọ̀ kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Sealed.
Oh yeah, sealed.
Èèwọ̀ kò jọ àlá tí ò lè ṣẹ ni. Ìran ajá kan ò gbọdọ̀ jobi. Irọ́ ni wọ́n pa májá. Ọmọkùnrin ò ní ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yẹn. Bóyá lọ wáṣẹ́ tiẹ̀ síwájú.
Bẹ́ẹ̀ kí ló bá dùnú pé kákan ran ọkọ ọmọ wa lọ́wọ́, ká fún iṣẹ́?
Ó burú. Kódà ó bu ògiri. Olúbànjọ, kíní ìkíní mi ni, ó yàtọ̀ sí kíní ìkíní wa ni. Nígbà tẹ́ gbọ́ ọmọ síṣẹ́, tẹ́ tún gbọ́ ọkọ ọmọ ẹ̀ síṣẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọ wo làwa nígbà tó fẹ́ gbà síṣẹ́?
Àwọn ọmọ wa kéré, wọ́n sì ń kàwé náà. Ó dẹ̀ dá mi lójú pé tó ń bá kàwé tán, wọ́n á jẹ́ nínú àǹfààní yẹn. Yes.
Ẹ wá ní sùúrù dìgbà yẹn. Ẹ ní sùúrù dìgbà táwọn ọmọ tèmi máa kàwé tán. Jọ̀ọ́ torí Ọlọ́run. Nígbà tóun bá ń pàṣẹ nínú iléeṣẹ́, tọ́mọ ẹ̀ ń pàṣẹ, tọkọ ọmọ ẹ̀ fẹ́ máa pàṣẹ nínú iléeṣẹ́ kan ṣoṣo. Ẹ ṣé wò rí pé wọ́n fẹ́ fi ọgbọ́n, wọ́n fẹ́ fi gba iléeṣẹ́ yẹn lọ́wọ́ wa ni?
No, no, that's not it. Kò dẹ̀ lè ṣẹlẹ̀. That can never happen.
Ẹ kó má bàa wá ṣẹlẹ̀ yẹn gangan, òun lọmọkùnrin ò ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yẹn. Ah ah, kí ló dé? Òun gbowó oṣù, ọmọ ẹ̀ ń gbà, ọkọ ọmọ ẹ̀ náà tún ń gbà. Jọ ọkọ mi, bá mi ṣírò iye tó wọlé sínú ẹbí kan lóṣù láti iléeṣẹ́ kan ṣoṣo. Ah ah, kó wá ṣírò tiẹ̀.
Ó ga ọ́.
Ó ga. Ẹ kò burú. Tèmi ṣáà ní pé kò ní ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yẹn.
Ó dà, gbogbo ohun tó sọ ni mo ti gbọ́. But mi rò pé ó ṣeé ṣe.
Ó dáa, èmi náà lọ kọ́ àwọn àbúrò mi wá. Àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, gbogbo àwọn ará àdúgbò pátápátá tí mo mọ̀ tó ń wáṣẹ́ ni màá lọ kó wá sí iléeṣẹ́ yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ gbà wọ́n.
Wọ́n ga ọ́.
Ó ga, ó dà, mo ti gbọ́.
Kí ló lè tó
Màní ń bẹ ní àìfarabalẹ̀, owú jíjẹ lápọ̀jù láyé ń bí, ó ń fa ohun tí ò dá sáyé ẹni ní Àníkẹ́.
Okay, so màá rí ẹ later lálẹ́ nìyẹn.
Kó ló má kà sórí.
Mm.
Olúbànjọ, má gbàgbé àjọsọ wa o.
Ọmọkùnrin yóò gbọ́dọ̀ ṣiṣẹ́ nílé iṣẹ́ yẹn o. Kódà kò gbọ́dọ̀ gbàwé ìgbanisíṣẹ́ débi tó máa ṣiṣẹ́ ọjọ́ kan. Èmi tó bá débi iṣẹ́.
Àkìtàn tí ó gbẹ̀gbin tí ó gbẹ̀gbin. Kíkún bọ̀rọ̀. Àkìtàn tí ó gbẹ̀gbin tí ó gbẹ̀gbin o. Kíkún bọ̀rọ̀. Ẹni burú mọ́ ẹni burú.
Èmi Àníkẹ́ fúnra mi. Ìgbára là ń búra. Ẹnì kan ibú Ṣàngó nígbà ẹ̀rùn. Téèyàn bá ti tè bímọ, nǹkan tó jẹ́ máa rí náà lélẹ̀. Èmi dẹ̀kẹ̀rí. Àníkẹ́. Mo paramọ́lẹ̀ ní mi tí mo kọ̀rọ̀ wọ̀ sí. Láíláí. Ish.
Ẹ dẹ̀ǹdẹ̀, má worry, ẹ jẹ́ ká ríra club lálẹ́, àparí ẹ̀ ṣó ti yẹ ẹ̀hẹ́, àparí gbogbo ẹ̀. Ó ṣe all right o. Ẹ̀hẹ́n. Ọ̀rẹ́ bò ní? Sorry o, mo ní kí n sáré parí call yẹn ni. Lẹ́ka ìyá ń kọ́ mbẹ́.
Ó ní kí n yọjú sí ẹ.
Bẹ́ẹ̀ ni. Sórí àlá kan ni mo lá. Àlá ilé o. Ó ti le jù. Ó dàbí kí nǹkan kan máa tọ́ka nǹkan kan síyàn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ọba òkè yóò gbà lọ́wọ́ ogun rírì àtògùn ẹ̀rí.
Àmín o.
Báwo ló ṣe lálàá yẹn?
Àlá yẹn dá lórí ọmọkùnrin tí ọmọ wa mú wá pé ká gbà síṣẹ́. Ọlọ́pàá wa ká ọmọ bí mi. Wọ́n kì í.
Ní premises wa.
Tó ń kì í mọ́lẹ̀, tó ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ báyìí, tó ń tí dìgbàdìgbàdìgbà, wọ́n sọ sínú mọ́tò ju wá.
Ìyẹn ọkọ Tómilọ́lá.
Bẹ́ẹ̀ ni mo tún rí wọn náà lẹ́gbẹ̀ẹ́ kan ló ń sọ pé kọ́ máa gbé lọ ni o, kọ́ máa mú lọ ni o, kọ́ máa.
Mo ní kọ́ máa mú lọ àbí kí wọ́n mọ̀ mú lọ?
Ó ní kọ́ máa mú lọ. Ibi tẹ́lẹ̀ ti sáré wá ni ẹ̀ pé ọ̀rẹ́ dúró dẹ́sí dúró dúró, má jẹ́ kọ́ mú lọ. Ọ̀rẹ́ onírọ́ o, ó ti jalè ni, ó ti jó ní kíní kan ni, bí nfa owó tó ti kó, Ọlọ́run má jẹ́ ajẹ́ gbèsè o, owó yẹn á dá wa ń gbèsè ni, kíní kọ́ máa mú lọ. Ní gbogbo ẹ̀ ṣáà dàlú lérúkú tá ní eléle o.
Kí wàá ní kí ni aláǹ, kí ni ìtumọ̀ ẹ̀ báyìí?
Ìlọ ni o, aláì ń kìlọ̀ fún wa ni. Ọlọ́run má jẹ́ ajẹ́ gbèsè lóòótọ́.
Àmín. Kí ló wá rò pa lè ṣe?
Èmi wò pé ebi iṣẹ́ ló ń wá, ẹ̀jẹ̀ àbá wáṣẹ́ bò mí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wa kan tó jẹ́ pé àwọn náà ní ilé iṣẹ́ àdáni kan fún iṣẹ́ kó gbowó sápò kó tí ọ̀rọ̀ tọ̀rọ̀ ti yanjú.
Àmọ́ Bánjọ, kọ́kọ́rọ́ kan bá ẹyin ajá jẹ́ o.
Kí tí ni?
O mọ irúfẹ́ tí ń bẹ láàrin mi àtọmọ mi Tómilọ́lá. Ìwọ náà mọ bí Tómi ṣe pọ̀ tó lọ́wọ́ mi.
Ah, of course.
Ó yẹ kí n ṣe máa ṣàlàyé yẹn fún ẹ. Àdéhùn tó dẹ̀ ń bẹ láàrin mi àti ẹ̀ ni wípé ní gbogbo ìgbà màá máa ṣe nǹkan tó máa máa dùn nù ni. Tí n bá sọ wípé ọkọ rẹ̀ ò ṣe ń bá ẹ mọ́, ṣé mi fẹ́ bànújẹ́ bẹ́ẹ̀ yẹn?
Kò lè tó yẹn, ebi iṣẹ́ ló fẹ́ ṣe. Ebi kò ṣiṣẹ́ kó ti kó sápò ní kó tọ́jú ìyàwó, ó ti tán.
Báwo mo ṣe fẹ́ ṣàlàyé yẹn fún? That is just it.
No, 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 fi òfin yẹn lẹ̀ fún mi. Màá pè, máa bá sọ̀rọ̀. Ṣé àwárí mi á lóhùn rí bàbá òun?
Ah, no, o gbọ́dọ̀ sọ yẹn. It's okay.
Tómi, how are you? Pẹ̀lẹ́, my dear. Mọ́mí ẹ̀ ńkọ́?
Àlàáfíà náà wá sí.
That is very good. Ìwọ náà ńkọ́?
Mo wà okay.
That's very good. Pẹ̀lẹ́, my dear. Ah, now, sórí wọ́n níbi tágbàlagbà bá jókòó sí, n tó máa rí, ọmọdé ò lè rí o tó bá dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Kódà tó bá fi àpótí tisẹ̀, kò tí sí, kò lè rí tágbàlagbà rí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, ìyẹn náà ń pè ní òye. Tó bá ní àgbàlagbà wòye, n tó ń sọ nìyẹn. Bẹ̀tẹ̀ gbogbo ẹ̀ dá lérí ọ̀rọ̀ boy tó mú wá tó ló fẹ́ fẹ́ pé ká gbà síbí.
Daddy, kí ló ṣẹlẹ̀ sà? Kí ló ṣe?
No, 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 kò sí nǹkan tó ṣe. Ọlọ́run ní jẹ́ ká rí láburú. Bẹ̀tù sí èrò ọkàn ẹ tó ń rò wípé ká bẹ́ẹ̀ gbà síṣẹ́ ń bí yẹn kò lè bọ́ sí.
Kí ló dé sà?
Torí tiẹ̀ náà ni o. Nítorí wọ́n ní ó ń déwájú, ó ń dẹjọ́. Tó bá dẹ́yìn kan, á dá sọ. Ọkọ ló pé kì í ṣe àṣọmọ yẹ. Tó bá di ọjọ́ iwájú tí kan bá dojúrú nǹkan.
Ẹ̀yin, Fẹ́mi ò kí ń ṣe irú ọmọ bẹ́ẹ̀, kò lè yọwọ́ kọ́wọ́.
Tómi, you see, àṣebí wọn kì í kọ́ sórí. Àbáwọn ọkùnrin náà kọ́ ni. Gbogbo wa ní tá a bá fẹ́ gbà àwọn ẹ̀ bá a máa ń ṣojú àánú ni. Tá a bá yó tán, a máa ń dọkọ Ọ̀yọ́ lọ́kà ni.
Daddy, ṣé rí Olúwafẹ́mi ti tèmi tí mo mọ̀, kò lè ṣerú ẹ̀ láéláé. Ẹ̀yin ṣe rí, ẹ̀yin náà tẹ́ bá ti súnmọ́, tẹ́ ẹ mọ orí èèyàn tó jẹ́, ẹ rí i pé ìwà ọmọlúàbí, ìwà ọmọ tó ń tọ́ tó gbẹ́kọ̀ọ́, ìwà ọmọ rere ló wà lára ẹ̀.
Tálíkà tó ń hùwà rere, ìwà oníwà ló ń hù.
Daddy, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń ṣe mí bákan. Ẹ wò, ẹni tí mo fẹ́ fẹ́, tí mo fẹ́ fi ṣe adé orí mi, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Yes now, ọ̀ọ̀ ó rà ìpọ́rọ̀ mi ò yẹ dáadáa. Kì í ṣe pé àfẹ́ kó ṣiṣẹ́ o. A máa wáṣẹ́ fún iṣẹ́ gidi tó máa pa owó gidi sápò tá a tọ́jú ẹ̀ dáadáa, ṣùgbọ́n kì í ṣe bí.
Tán bá ń bá ní sọ ká máa gbọ́, tán bá ń ṣèkìlọ̀ ká máa gbà ó, kó má padà wá dẹ̀bi.
Èèyàn kí ń kéré nídìí ẹrù ẹ̀, ó tóbi nídìí ẹlòmíì ni mo máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Daddy, kí ló wá dé tí àwọn ò rí nǹkan táwa ní tí a ò rí ló bá ṣe fẹ́?
Kò rí bẹ́ẹ̀. Ìgbánilẹ̀ tán láti ju àwọn kankan lẹ̀ bó ti wulẹ̀ ká nífẹ̀ẹ́ tó, torí òní kan torí ọ̀la ni.
Bóyá nítorí ìfẹ́ àbí bóyá nítorí ọjọ́ iwájú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Daddy, ṣé ẹ lè ṣàlàyé fún mi ìdí tí ọkọ tí mo fẹ́ fẹ́, ọkọ ti tèmi, tí ò ṣe lè ní àǹfààní sí nǹkan tí mo ní, tí ò ṣe lè jẹ́ nínú àǹfààní yẹn? Mo fẹ́ kẹ́ sọ fún mi.
Ọ̀rẹ́ tó mi, ọkọ tó fẹ́ fẹ́ ni ò tí ì fẹ́ o. Kí ni àmì ìdánilójú pé ni wàá fẹ́?
Ẹ wò daddy, mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣàlàyé nǹkan kan fún mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó yé mi. Ṣé ẹ̀yin àti Mr. Banjo lẹ́jọ́ ní ilé iṣẹ́, àbí Mr. Banjo gbà yín sínú iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lábẹ́? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀.
Tómi, kò sí tó kàn bẹ́ẹ̀ dẹ́, kí ló fẹ́ gbà pẹ̀lú yẹn? Ìbéèrè pálapàla ní àárọ̀ kùtùkùtù, Ọlọ́run kọ̀, èmi náà kọ̀ fúnra ara mi.
Tómi, ká rodò ká lọ sùn, kí lára lè fẹ́ mọ̀ ẹ́? Kí ni tí ń pẹ́ jù o?
Kò tí ì pẹ́ jù, ọkọ mi. Gbogbo nǹkan pẹ̀lú ìgbésẹ̀ ni.
Ìgbésẹ̀ jọ, ìgbésẹ̀ Olúwa ẹ kó pẹ́ tó tó báyìí. Ṣebí torí kí ìgbésẹ̀ má bàa pẹ́ òun ló ṣe sọ wípé kì í wá ṣiṣẹ́ ní company daddy ẹ̀.
Ọkọ mi, àní kò ṣe sùúrù. Ìgbà díẹ̀ ló kù tí owó kan tó fẹ́ máa fi tẹ̀ ẹ́ lọ́wọ́.
Àmì, mo ṣàmì àdúrà o, because ó ti sú mi o, ó ti sú mi kí n kàn máa jókòó sílé.
Kí ni ìyàtọ̀ láàrin ìwọ tó ń ṣiṣẹ́ àti ẹni tó ń ṣiṣẹ́? Because kò sígbà tó fẹ́ nǹkan tí ò bọ́ sí ẹ lọ́wọ́ lásìkò.
Ó yàtọ̀. So ayé ó yàtọ̀ now. And again, sórí àjọjẹ ọdún tẹ́nìkan bá ní kó lè dùn, èmi náà fẹ́ máa ṣe fún ẹ bó ṣe ń ṣe fún mi. Bí wọ́n ṣe ń ṣe fún mi yẹn, kí èmi náà tọwọ́ bàpò kí n tọ́jú ìyàwó mi. Yeah, it makes me more happy, makes me more responsible.
Sórí gbogbo ìwọ ọkàn ẹ báyìí lọ́nà máa ṣe fún ẹ ní kíákíá láìpẹ́ ọjọ́.
Àmín o, àmín, honestly àmín, because ọ̀lẹ ọkùnrin ló kàn máa choose pé kóbìnrin máa ṣe fóun kóun jókòó.
Wo iṣẹ́ tó máa ṣe tó máa sú ẹ, wọ́n má worry, ó máa ṣiṣẹ́.
Ok. Ntú wàhálà.
Tómilọ́lá, ṣé wọn kí látìgbà tó ti parí àgùnbánirọ̀ ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ́nà ilé mi, ó dẹ̀ dá mi lójú pé daddy ló rán ẹ wá, kò ń ṣe pé òfin inú fẹ́ dọ̀ wá o.
Àǹtí, ẹ má bínú. Ṣe rí látìgbà tí mo ti dé báyìí, tí daddy ò bá rán mi lọ sọ́dọ̀ oníbàárà wọn, wọ́n máa rán mi lọ sọ́dọ̀ ẹbí wọn kan. Nígbà táwọn dẹ̀ ti rí i pé ọwọ́ mi dilẹ̀ ló jẹ́ kó máa ṣe wọn tó ń ṣe yẹn. Inú èlèmí náà tún ti gbọ́ tara mi gangan. Ẹ wò, gbogbo nǹkan wọ̀nyí ló dè mí mọ́lẹ̀ tí ò jẹ́ kí n ráyè. Ẹ ṣáà má bínú sí mi.
Ẹ èmi ò bínú o, mo ṣáà lérò pé wíwá tẹ wálé ní báyìí wá bá wa ṣeré ni.
Mo wá bá yín ṣeré ni, àti wípé ó tún ní ọ̀rọ̀ pàtàkì kan tó gbé mi wá.
Ká ṣàgbà pọ́rọ̀ pàtàkì yìí ló gbé yín wá.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ ṣe.
Ó yá, jẹ́ àsọ.
Ẹ̀yin, ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ bá mi bá àwọn daddy mi méjèèjì sọ̀rọ̀, torí wípé wọ́n máa ń sọ wípé èèyàn kì í lẹ́ni ní musàn kó mú kíkan lèmi máa ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣó wàá dá kí ọmọ lápáta kó máa fi egungun ẹran ṣayọ̀yọ̀ kọ́mu ló wá ní pé àkísà ló wo òun níbi tí àlárí bàbá aṣọ wà? Àǹtí, ṣó ṣeé ṣe ni?
Lówe lówe ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ lámúlẹ̀ kó lè jọ yé wa.
Ṣe rí, ní kété tí mo parí àgùnbánirọ̀ mi bí mo ṣe dé, mo mú ọkọ àfẹ́sọ́nà mi wá bá wọn, lẹ́yìn tó jẹ́ wípé tọ́lọ́run bá ṣàmì sí láìpẹ́ yìí, a máa ṣègbéyàwó.
A jẹ́ pé ẹ tiẹ̀ ti ń ṣètò ìgbéyàwó tèmi ò dẹ̀ gbọ́n kankan. Ẹ̀ Bóyá àjókòó mi ò wúlò ń bẹ̀.
Àǹtí, nǹkan tí mo sọ fún yín yìí, èrò ọkàn ti tèmi nìkan ni lélẹ́yìí tí mi ò tí ì bá ẹnikẹ́ni sọ.
Ẹ ṣé wọ́n wá ní kó má fẹ́ ní tó mú wá ni?
Wọn ò ní kí n má fẹ́ o, wọn ò ní kí n má fẹ́. Èmi kàn fẹ́ kán bá mi ràn án lọ́wọ́ ni pé kán gbà sí iṣẹ́. Nígbà tí gbogbo wa mọ̀ wípé nǹkan tó ń lọ nílùú wa ta wà ń sìn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ iṣẹ́, kò dẹrùn rárá. Mo ṣe ní kán bá mi ṣàánú ẹ̀, kán wáṣẹ́ fún un lọ́dọ̀ wọn.
Ṣé kìí ṣe iléeṣẹ́ yìí ni ìwọ náà ti fẹ́ máa ṣiṣẹ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣó dẹ̀ wá rò pé ó bójú mu kí ìwọ àti ọkọ àfẹ́sọ́nà ẹ̀ kẹjọ máa ṣe iléeṣẹ́ kan náà?
Èmi ò rí nǹkan tó burú ń bẹ̀ tó bá wá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni. Bóyá kán kú gba òun síṣẹ́, kémi dẹ̀ wáṣẹ́ tèmi lọ síwájú.
Kí ló wá sọ?
Ṣe náà yarí tán ní àwọn ò ní gbà.
Kí náà ló dé?
Wọ́n ní pé wọ́n kàn tiẹ̀ sọ gbogbo ẹ̀ pé ó lè jọ iye ọjọ́ ọ̀la tàbọ́jọ́ iwájú kan kó bẹ̀rẹ̀ sí ní wùwà tí ò ṣe àbí wà tí ò bójú mu.
Irú èròkèrò wo nìyẹn?
Ẹ ṣé o.
Irú ìwà wo ni ó fẹ́ wù lẹ́yìn tó bá ti dọkọ ọmọ wa?
Kò yé mi náà, kò yé mi ni mo ṣe wá bá yín kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀, nítorí wípé tó ò bá gbọ́, mo máa bá wọn jà gidi gan ni.
Ah, ta ló fẹ́ bá jà?
Àwọn méjèèjì ni.
Má bẹ́ẹ̀ ní kankan jà, má dẹ̀ jẹ́ kó tó yẹn, màá bá wọn sọ, Ọlọ́run á dẹ̀ jẹ́ kán gbọ́.
Kẹ́ ẹ ya bá wọn sọ ni, kán dẹ̀ ya gbọ́ dáadáa ni.
Màá bá wọn sọ. Jẹ́ àgbé yẹn ti sẹ́gbẹ́ kan. Ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ yìí jọ, ṣó jojú ń gbèsè, ṣó ṣe é rí dáadáa?
Àǹtí, ẹ jẹ́rìí mi. Ẹ wò, ṣé rí ọ̀rọ̀ tí ẹ pọ̀ tá a máa sọ lórí yẹn dáadáa.
Èmi náà
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, kí lẹ nílé, ebi ń pa mí.
Ẹkùn bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, àmọ́ lọ́tẹ̀ yìí ìwọ ló máa wọlé ìdáná.
Ẹ jẹ́ kí n lọ dáná.
Bẹ́ẹ̀.
Ó ti tójọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀mú ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Bébí ń pa mí.
Ikú bẹ̀ṣẹ́, àná bẹ̀ṣẹ́, bá a jẹ́ ti kú, ikú á pani, bá a jẹ́ tànà, àná á gbọ́mọ. Bẹ́ẹ̀ orò lànà ó yẹ ká bẹ̀rù àná. Àmọ́ ẹni tí ikú bá pa, àpagbé ni o. Ọ̀tẹ̀ ló ń dogun bọ̀ yìí o. Ogun àdùbí ò ṣojú mi, ṣùgbọ́n mo kà á nù tán. Ọmọdé méjì ló ń jà, làgbà kan débẹ̀ tó ń là wọ́n. Wọ́n pè lágbàyà nítorí ó nà kan fún kan. Èyí ló mú kí àwọn àgbà míì dá sí i, ló bá di ìjà àgbà méjì. Ìjà àgbà méjì ló di ìjà àdúgbò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó dogun abẹ́lé mọ́ wọn lọ́wọ́ o. Kí ni díẹ̀ gan-an t'Àníkẹ́ ò ṣe fẹ́ kí ọmọdé yìí ṣiṣẹ́ pẹ̀lú wa? Kí ló rí tá a rí? Kí ló ń rò tí ò sọ?
Mo ń gbọ́ ṣèjáre rẹ̀. Ọjọ́ ọ̀la ọmọdé màá lè ní jà fún. Kí wọ́n lè jẹ́ kí nǹkan tójú mi yàn mí mẹ́nu. Ọgbọ́n náà dáa. Wọn mọ̀ pé ogún ọdún tí rélùwé ti ń sáré, ẹ̀kú wájú lọ́wọ́ máa kílẹ̀. Ọgbọ́n wọn máa bá tèmi wájú mi. Àbí o, àbí táwọn ọmọ tèmi dẹ̀ sì kéré. Ó tiẹ̀ sọ́kọ̀ kankan dọ̀rẹ̀ mọ́. Gbogbo ọ̀bọ ọ̀dọ̀ rẹ̀ ló ti gbọ́, wọ́n ti gba bó mi lọ. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Àìmọye obìnrin tó jẹ́ pé nígbà kọ̀ọ̀kan wọ́n wà láyé, wọ́n live comfortably. Tó bá wá di pọ́pọ́ wọn kú tán, ẹ̀ wá níyàwó, á máa tàràkà, ọmọ àdọ́mọ aláìnílé lórí kíni. Wọn lórí burúkú kan, ẹ̀ wọ́n ti gbẹ́sẹ̀ lógún, tó bá jọ̀rẹ̀, ajá burú tàbí kó jẹ́ bí kí ló dé kí ẹ má wàá bàjẹ́ tèmi. Olùṣẹ́ àtàtì lè jà fún ìtàn àwọn ọmọ mi nísìnyí. Bẹ́ẹ̀ ni ọ̀ tí wọ́n máa lè àlejò tó bá ti jó nílé lọ, ariwo la fi ń pàdé irú wọn. Mi ò ní dákẹ́ o, ah, mi ò ní dákẹ́.
Tẹ́rù bá kọ òkè tó kọ ilẹ̀, ó níbi kan tá à ń gbé ká. Obìnrin lè tẹ, àwọn ọkùnrin lọ́gbọ́n, ọgbọ́n ọkùnrin á borí ètè obìnrin ni. Pẹ̀lẹ́, káàbọ̀.
Yes, sir.
Nígbà tí mo ní kó wá rí mi, mo ló gbọ́dọ̀ sọ fún yàn.
Ẹ mi sọ fẹ́ nìkan.
Mo sọ fún yàn.
No, sir.
Ìyàwó ẹ̀ ti mọ̀?
No, mi ò sọ fún ìyàwó mi, mi ò sọ fún.
Ó kárí láì, mo kàn fẹ́ mọ̀ náà ni. Ọkùnrin ni ẹ.
Mi ò sọ fún, sir.
Ọkùnrin ni ẹ. That's good. Now, the thing is, ọmọ wa, ó fẹ́ràn ẹ, ó dẹ̀ fẹ́ fẹ́ ẹ. Ṣé bó ṣe ń rò lọ́kàn ni wọ́n náà ń rò?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ mi náà ṣe ń rò ó nìyẹn. A dẹ̀ ń gbàdúrà pé kọ́lọ́run kó ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa dalẹ́ sir.
That's very good. That's very good. Nítorí ìdí èyí ló ṣe wá sọ fún wa pé ká bẹ̀ wáṣẹ́.
Very true, sir.
Èsì tóbìnrin bá ṣe bẹ́ẹ̀, ó nífẹ̀ẹ́ ni o.
Ó nífẹ̀ẹ́ gan ni o. Bẹ̀tẹ̀ gbogbo èrò ọkàn ẹ̀ pé kí wọ́n ṣiṣẹ́ ń bí kò lè bọ́ sí.
Sir.
Kò lè bọ́ sí. O ò lè ṣiṣẹ́ ń bí.
Ah, ẹ jọ̀ọ́ sir, ẹ wo, èmi àti ẹ ti sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí sir, and mo promise mi ò ní disappoint yín sir.
No, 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 kì í ṣe ọ̀rọ̀ yẹn, kì í ṣe ọ̀rọ̀ yẹn. Mo lè mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ tó pọ̀, but o ò lè ṣiṣẹ́ ń bí, which is not to say wípé a fẹ́ ràn ẹ́ lọ́wọ́ o. A máa ràn ẹ́ lọ́wọ́, ọ̀nà àbáyọ wà fún ẹ, ok?
Òkú ò kí n farapamọ́ fẹ́ni tó máa wọ̀ ẹ́ ni mo ti ń gbọ́ látijọ́ tàláyé ti dáyé. Tómi, tó bá di wípé èmi àti ẹni níbi tá a bára wa dé yìí, à ń fi nǹkan pamọ́ fúnra wa, automatically kò sífẹ̀ẹ́ òtítọ́ láàrin wa ni.
Olúwafẹ́mi, mi ò fi nǹkan kan pamọ́ fún ẹ. Kò sí nǹkan kan nínú òròmọdì ẹ̀mí tí àwòdì òkè ò mọ̀ sí.
Tómi ò ń fi nǹkan pamọ́ fún mi.
Ìṣòro tó bá gbọ́ nǹkan kan tàbí tó bá kófìrí nǹkan kan nípa mi, jẹ́ ká dà sílẹ̀ ká tún ṣà. Ọ̀rọ̀ pẹ̀lú aláàbò ló máa jẹ.
Ok, jọ torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ sí iṣẹ́ tó ló ń bá mi wá láti jọjọ́ yẹn?
Sọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ iṣẹ́ mà ti níyànjú. Wọ́n kàn ní kí n fáwọn ní time díẹ̀ káwọn fi arrange office tó máa máa lò ní inú ṣe problem.
Tómi, ò ń pa ṣégè rọ, ò ń pa jágbajàgba rọ.
Irọ́ bíi ti báwo? Jọ Fẹ́mi, ò bá mi sọ̀rọ̀ báyìí bí. Jọ, ṣé mo ti parọ́ rọ́bà yìí fún ẹ rí tẹ́lẹ̀? Mo ti parọ́ kan fún ẹ rí tì tẹ́lẹ̀ ni.
Jọ torí Ọlọ́run, nǹkan tó ń yà mí lẹ́nu ohun yìí, mi ò mọ̀ bá tó tiẹ̀ wá di báyìí. I don't understand. Hey. Okay.
A ní kó fọkànbalẹ̀, iṣẹ́ yẹn ó tiẹ̀ ti bọ́ sí.
Gbọ́ mo ti gbọ́ mi lọ gbà. Ta ló ní check yẹn?
Chief Banjo. ₦3 million. Kí ló ní kò fi ṣe?
Ìkín àtàmọ̀ ni. Owó tí wọ́n fún mi pé kí n má bínú pé àwọn ò lè gbà mí síṣẹ́ nìyẹn. Níbi iṣẹ́ tí wọ́n ti ń parọ́ fún mi pé wọ́n ń set ọ́fíìsì mi lọ́wọ́, wọ́n ń prepare lọ́wọ́. Kí ló ń parọ́ fún? Kí ló ń fi pamọ́ fún mi? Ah! Tómi, ó dẹ̀ ń jẹ́ kí n máa bẹ̀rù obìnrin.
Chief Banjo fún ẹ lówó.
Ṣé wọ́n ló wà lọ́wọ́ ẹ yẹn?
Pé àwọn ò lè gbà ẹ́ síṣẹ́.
Yes! And for me, èmi ò bínú o. Ọlọ́run, mi ò bínú. ₦3 million yẹn is okay. Ó ti tó mi láti dá business tèmi sílẹ̀ nígbà tí mi ò kí ń ṣàpà. But nǹkan tó kàn ń dùn èmi bẹ́ẹ̀ ni pé mi ò mọ nǹkan tó ń parọ́ fún mi, mọ nǹkan tó ń pamọ́ fún mi bẹ́ẹ̀. You are not supposed to do that now.
Fẹ́mi.
Ah, ẹja tí yóò mọ mi nínú igbó ló ń bọ́ sọ́wọ́ apẹja.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, kí ló dé náà? Ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pàdé? Ẹ sọ fún mi. Kí ló kọ́ yìí nínú ọ̀rọ̀ ìgbésí ayé mi? Because bàbá tó bí mi gan tí ò lè tó lè kí mi títí yín bẹ̀.
Tómi, ṣó rántí iwájú ẹni tó ti ń pariwo?
Mo mọ̀ pé yìí ni, mo mọ̀ pé yìí ni. Ṣé ilé jẹ́ kí n sọ ọ̀kọ̀ọ̀kan fún yín? Tí wọ́n bá sún wèrè títí tí wèrè bá fi súnmọ́ ògiri báyìí, tó bá kọjú padà, ó máa bu ẹni yẹn jẹ ni. Kí ló dé tẹ̀ ń gbé gidi náà rí ayọ̀ mi? Ẹ sọ fún mi, kí ló dé tí ẹ̀ ń gbé gidi náà rí ayọ̀ mi? Ah, ṣe bọ́ ọmọbìnrin lẹ́yìn náà bí yẹn, ọmọ yín dẹ̀ máa dàgbà, á fẹ́ lọ síbi ọkọ, kí nǹkan máa gbé gidi náà rí ayọ̀, kí lè máa ṣe sí i? Kí lè máa ṣe sí i?
Wàá fìfì gbogbo yẹn gan fún ẹ lọ́tọ́rẹ́tì àti lè máa pariwo lé mi.
Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o. Ọkọ tí mo fẹ́ fẹ́, ọkọ àfẹ́sọ́nà mi, kó wá ṣiṣẹ́ ní ẹ̀dá iléeṣẹ́ daddy mi láì kí n ṣe pé àyè òṣì sílẹ̀ ẹ̀rí rárá, kò lè possible. Ó máa possible ní, ẹ jẹ́ kí n sọ fún yín, ó ní láti possible ní tí ò jẹ́ sí nǹkan kan tẹ́ máa ṣe sí i.
You see, problem tẹ̀yàn ọmọ wa ayé ìsìn nìyẹn. Àrùn yín lọ sí school, ẹ lóye, ẹ lóye ẹ̀kọ́ ìmọ̀ nìkan lẹ́mọ̀, ẹ kẹ́kọ̀ọ́ ẹ.
Ìyẹn ò tẹ́ ẹ̀kọ́ mi, ìyẹn ò kàn mí. Nǹkan tí n bá máa ṣe nílé iṣẹ́ bàbá mi, mo ní power, mo ní authority lórí ẹ̀, mo máa ṣe ni tí ò dẹ̀ sí nǹkan kan tẹ́ máa ṣe sí i.
Káre. Ó dà, mo rí pọ́nmọ akínní ẹ́. Dáadáa ò lè jà, ó lábúrò tó gbójú mi. Ìwọ ló lè kọ̀yà fún bàbá ẹ̀. Àmọ́ ẹnu tiẹ̀ ló kọ̀ ṣe mí.
So ẹ̀yin náà fẹ́ gbé lẹ́yìn ọkọ yín, àbí? Àwọn máa ṣe o, ẹni agbójú ọkọ̀ lè jọ ẹni gbà. Ẹgbẹ́ bá jẹ́ kí n sọ fún yín, tí bàbá tèmi bá tutù, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé dáadáa ò lè jalè, ṣùgbọ́n ó ní ọmọ tó máa jà fún. Èmi ò tutù bàbá mi o, máa jẹ́ kẹ́ ẹ gbà wípé ẹran tó ń fà tó yí báyìí ló jẹ náà mọ̀. Ṣé wàá rí cheque tẹ́ nípa ẹ̀fọ́kọ mi? Ẹ gbà cheque yín nìyẹn, ṣe ti gbọ́.
Tómi, Tómi.
My dear, ṣorí pọ́rọ̀ tí mò ń sọ ló ti ń ṣe. Àwọn tó máa béèrè pé báwo ni tiwa ṣe jẹ́ lọ́jọ́ ọ̀la, àwọn olórí tó ń lọ yẹn o.
Tẹ́ ẹ̀ bá tètè gbé ọ̀bọ gbọ̀gbẹ́, ọ̀bẹ á máa gbé yín bọ̀gbẹ́ ẹ̀ kí á tètè wá nǹkan ṣe sí.
Irú ìwà pálapàla wo nìyẹn? Ìwà tó wù nígbà tó wà kékeré, iṣẹ́ yẹn ló wá ṣẹlẹ̀ sí ẹ̀sìn àbò bá rẹ̀ lọ́wọ́ mi rí ni.
Daddy, èsì ìbéèrè kí ló ṣe ní kí tó gbá mi létí.
Ẹ kí ni màmá bí ẹ ná? Irú kí ni màmá bí ẹ ná? Ṣé irú ìwà tó lọ wù sí ọ̀rẹ́ mi yẹn dáa? Ìtàn sọ fún ẹni pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ àti gbogbo ẹ tó bá jù ẹ lọ.
Ẹ má bínú.
Èmi kọ́ ni wàá bẹ̀ o. Wàá wá padà lọ sí ilé Banjọ́sìn, wàá bẹ̀, wàá dẹ̀ bẹ ìyàwó ẹ̀ dáadáa. Tí kọ́kọ́ bá ń bẹ láàrin èmi àti ọ̀rẹ́ mi, àwa la máa yanjú ẹ̀, kó ń ṣe tọ́mọ máa dá sí. O ti gbọ́?
Mo ti gbọ́ sá.
Tọmọ tiẹ̀ náà bá dàgbà tó bá wá rí mi ṣe wà ìlú àbẹ̀. Banjọ. Banjọ. Banjọ.
Kí ni?
Dẹ́ẹ̀dẹ́ mẹ́ra họ. Dẹ́ẹ̀dẹ́ mẹ́ra họ. Orin ìkìlọ̀ nílẹ̀ ibì kan o. Kíní ìkíní mi ó yàtọ̀ sí kíní ìkíní wa. Àdìjọ lọ́lá ni ó ò lè máa dáṣẹ iléeṣẹ́ yẹn pa.
Ìwọ gan ò lè máa fọwọ́ lálẹ́ fún mi bí anyhow.
Ṣùgbọ́n ajé ò ní gbọ́ pé yìnyín rẹ̀ ọyọ. Ní tí n bá fẹ́ nu iléeṣẹ́ wọn gbọ́dọ̀ máa di mímú sẹ́.
Wọ́n tí n bá fẹ́ nu iléeṣẹ́ yẹn kò ṣeé ṣe ní ẹsẹ̀.
Bọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọmọ yẹn á ṣiṣẹ́ nu iléeṣẹ́.
Láyé kò lè ṣiṣẹ́ mẹ́.
Fẹ́mi máa ṣiṣẹ́ mẹ́.
Àlọ́ ọmọ yẹn ò ní ṣiṣẹ́ mẹ́.
Dúró, ṣé o ti gbàgbé ìpìlẹ̀ ni? O ti gbàgbé ìpìlẹ̀ ṣe iléeṣẹ́ yẹn?
Kí ni ìpìlẹ̀? Kí ni ìpìlẹ̀? Kí ni ìpìlẹ̀? Èmi mọ ẹnìkan mọ wá, ẹnìkan mọ wá náà ní kí ni ìpìlẹ̀? Kì í ṣe pé ẹnìkan ṣọpá wà náà, àbí kí ló ń sọ?
Ṣùgbọ́n rántí tí àwọn àgbàlagbà sọ tí ẹ máa sọ pé ọgbọ́n ju agbára lọ, ọ̀rọ̀ kúnú ẹ̀ gan ni o.
Kí ni?
Bẹ́ẹ̀
Kí ni? Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú gbogbo tó wà nílẹ̀?
Ṣùgbọ́n fẹ́ kọ́ rántí kinní kan o pé ọgbọ́n tèmi la fi dá iléeṣẹ́ yẹn gangan sílẹ̀, ọgbọ́n orí mi la lò.
Bẹ́ẹ̀ wàá kọ́gbọ́n ẹ̀ kúrò ní ká tiẹ̀ mọ́ ohun tó kù nílẹ̀.
Ó ti dá bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá rí lọ́tẹ̀ yìí, a wàá fi àlà hàn, á jẹ́ ká mọ ẹrú, á jẹ́ wa mọ ọmọ, àlọ́ òkòkò ọ̀lẹ́ hàn.
Èyí jẹ́ sọ fún ẹ o, kàkà kíkì ní ó ṣàkápò ẹkùn kó ní kálukú máa ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kò sọ̀rọ̀ ẹ̀ kíní kankan ká pín kó tiẹ̀ kémi náà kó tiẹ̀ kó ní kálukú máa bá yẹn lọ.
Nítorí fẹ́ nìyẹn.
Ìgbé mo fẹ́ nìyẹn.
Èmi náà bá fẹ́ bẹ́ẹ̀. Wá jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Níbi tí ẹni méjì bá ti jà, kókó bẹ́ẹ̀ máa jẹ ìyá láyà ìyà. Erin wa lè parí ìjà láàrin ara wọn o, but kókó tó bá ti kú òtún gbérí mọ́.
Ìlú ni wọ́n gbà wípé gbogbo koríko kọ́ lè rí máa ń tà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Yes.
Kí ló dé?
Kí ni ẹ ṣe ọkọ ẹni kò bá sọ̀rọ̀?
Yóò ní jáde yìí fún mi.
Bá sọ̀rọ̀ fún mọ̀ ẹ iléeṣẹ́ yẹn àjọ níní o. Ẹnì kankan ló dá ní ìwọ kọ́.
Ẹ á máa pín ní gbígbí kó wa kó tiẹ̀ lọ kí n lọ kó tiẹ̀ lọ.
Kó mọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ pọ̀ lè mọ̀ fún ọ̀gá lè bó ṣe wù nú iléeṣẹ́ yẹn. Àjọ níní àjọ.
Yóò ní jọ kí ni kò ní kò yóò ní jọ.
Ẹnu ẹ̀ lájọ wà.
Ẹ ní ìlàjọ wà ẹ̀. Kò sí tó lè ṣe fún mi o. Ipá kò sí tó lè ṣe fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, yes. Yes.
Bájọ.
Ẹ mi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Irọ́ ni kò kí ló lè ṣe.
Ṣó fẹ́ mọ̀ dí ọ̀rọ̀ òun Àníkẹ́? Ṣó fẹ́ mọ̀ ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó jòjé lọ? Wọ́n ní bójú bá farabalẹ̀ dáadáa rí mú.
Tí mo gbọ́ gbogbo bẹ́ẹ̀ méjì tó ń fúnra yín.
Ọmọ omijé tó ń bẹ lójú ẹ kò ní jẹ́
Wo ó lẹ́gbọ̀n ṣe ṣojo. Ó jẹ́ kó mọ̀ pé
Àníkẹ́ dákun fẹ́ sọ̀rọ̀ bá òun ẹ̀ ń yọ
Oh, yes.
kò sí wàhálà. Ó dá mi lójú bàbá yẹn kò lè ṣiṣẹ́ ń bẹ̀.
Kò lè ṣiṣẹ́ mẹ́ o.
Fúdì yẹn.
Kò sí nǹkan tó lè ṣe.
Mo ti bẹ́ẹ̀ ṣe delicacy kan.
Irọ́ bí fún ẹ ó yà ó yà mẹ́ ó yà mẹ́.
Níṣó.
Ó yà mẹ́.
Ta ni yẹn? Ta ló gbálẹ̀kùn bẹ́ẹ̀? Ah! Bàbá wa jẹ́ lẹ́kùn tó gbálẹ̀kùn bẹ́ẹ̀.
Farabalẹ̀, filẹ̀ filẹ̀ filẹ̀. Ẹ òwe máa ṣe ojú ogun lágídí àbí? Agídí tó máa ta ní kò tó tọmọ lọ. Ẹ
Wo ìgbà kẹyìn tá a máa wá lè tó bá jẹ́ ilé ọmọ yẹn, ikú ló kàn. Filẹ̀ jẹ́ àlọ́.
Eléyìí ara àlè fẹlẹ̀ ilẹ̀.
Jẹ́ jẹ́ àbá ogun fine boy.
Mo máa filẹ̀.
Filẹ̀ jẹ́ àlọ́, jẹ́ àlọ́. Ìgbà kẹyìn tá a máa sí rè o. Má jẹ́ ìlọ́yọ̀.
Bánjọ, mo gbọ́ pé o ti mú oníbàárà wá sí iléeṣẹ́ tó máa ra iléeṣẹ́ wa.
Yes.
Ebi bá gbé ajá àtẹkùn ò lè wọ̀, a dẹ̀ ti agree, so kí ni ìbéèrè?
Ó ti dà, kò sí problem. Njó tiẹ̀ gbọ́ pé àwọn jàǹdùkú lọ ká Fẹ́mi mọ́lé, wọ́n dẹ̀ lù ú tó pé Ọlọ́run ò jẹ́ kán rí pa.
Kí wàá nìyẹn ní í ṣe pẹ̀lú mi?
Ó dà wo níparí, ǹjẹ́ o lè rántí bí ọdún 25 sẹ́yìn tí èmi pẹ̀lú ẹ lọ sí Akínmọ̀rin ìpínlẹ̀ Ọ̀yọ́?
Akínmọ̀rin lọ́yọ̀ọ́.
Tí a lọ fún àgùnbánirọ̀.
Yes, mo rántí náà.
Ṣé o lè rántí wípé o pàdé ọmọbìnrin kan bẹ̀ tó ń jẹ́ Ìbíwùmí?
Ìbíwùmí ti kú náà, àbí kí ni gbogbo nǹkan tó wò ó tó bá ọ̀rọ̀ gidi sọ kú lórí fóònù fún mi jọ. Ìbíwùmí wò.
Ìbíwùmí ò kú o, Ìbíwùmí wà láyé, ó wà láàyè.
Ìbíwùmí ò kú.
Wọ́n dẹ̀ fẹ́ rí ẹ.
Nelson, ó lẹ̀ ló fẹ́ rí mi. Níbo ló wà náà? Kí ló fẹ́ rí mi fún?
Ọ̀kàrí tó fẹ́ rí ẹ fún lèmi wàá lè sọ fún ẹ. Bọ̀ tí ń sìn èmi mọ ibi tó ń gbé, ń máa júwe fún un, ó máa wá ẹ wá nígbà tẹ́ bá ríra ẹ̀jọ̀ máa sọ.
O lè no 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 no. Nelson, Nelson ò gbọ́dọ̀, Nelson. Ìbíwùmí ti kú náà.
Àìfarabalẹ̀ owú jíjẹ lápọ̀jù láyé ń bí ó ń fa ohun tí ò dá sáyé ẹni ní àníkà ẹlẹ́wẹ̀ lọ fẹ̀sọ̀ ṣe. Akintan tí ó gbẹ̀gbin tí ó gbẹ̀gbin.
Tó mi mo bẹ̀ torí Ọlọ́run, torí mo ti sọ fún ẹ, mo ti ní mi ò bolówó ṣe, fi mí lẹ̀ ní ààyè tí mo wà.
Jọ̀ọ́ má bínú, everything máa tó wà òkè, gbogbo nǹkan máa tó látúnṣe.
Gbogbo alátúnṣe ẹ kò sí wàhálà, tó bá ti látúnṣe kó pè mí. Eré lèmi bá wọn mi mọ̀ wọ́n sọ́dọ̀gùn ó sọ dìgbà tó bá pa mí kí n dúró kó fi pa mí àbí.
Níbo ló wá dà báyìí?
Mo ń lọ síbi tó ti ń fẹ́ mi, tó ń fẹ́ bùkátà mi ni. Jẹ́ kí n wá iṣẹ́ tèmi lọ síwájú. Mo bẹ̀ tó mi, please leave me alone.
Ṣé torí ẹ̀ ló ṣe wá kẹ́rù sí tó ní kò ń lọ máa lọ jọ.
Jẹ́ kí n lọ sọ̀tà ara mi, tí bá sọ̀tà ara mi, òkè tẹ́ bá ti sọ̀ gbogbo ẹ̀, ó látúnṣe wà, tátúnṣe bá ti wà, pè mí, màá dẹ́ lóhùn. Fi mí lẹ̀, fi mí lẹ̀.
Tómi, pẹ̀lẹ́, báwo ni?
Mo wà ókè sá.
Ẹ dáàdi ẹ kọ́?
Wọ́n ti jáde.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan.
All right. Actually, Fẹ́mi ń kọ́ náà mo ló wà.
Èmi ò mọ ibi tó wà o. Ẹ ṣáà gbọ́ pé wọ́n ní àwọn kan lọ bá nílé tó ń fẹ́ pa tán ṣe léṣe. Ilé ìwòsàn lèmi ń bìlì kó máa wà.
Mo gbọ́ ọ̀bẹ tó náà ni mo débẹ̀ bẹ̀ mi rí.
Èmi ò tún wá mọ ibi tó lọ ọmọ ọlọ́mọ. Á ṣàṣàṣà láfẹ́ mi ara ẹ̀ kan má bàa pa.
Wá, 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 jẹ́ ká ríra jọ. Wá, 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 wá. Ọ̀rẹ́, ẹ ṣáà parí ọ̀rọ̀ ẹ láàrin ara wa. Ìbíwùmí ńbo ló wà, kí lẹ jọ rí sọ?
Ṣé bí mo ṣe wà, mi ì lè sọ nǹkan kan láì jẹ́ pé Fẹ́mi dúró báyìí.
Fẹ́mi? Kí ni Fẹ́mi ní ṣe ní ọ̀rọ̀ tó wà lẹ̀? Kò jọra wọn.
Ó jọra wọn, ó jọra wọn débi gẹ́. Wo bárọ̀ ní bá wálé, wọn ní kò yóò ní dẹ́kun ogun lọ. Bẹ́ẹ̀ ni, àrùn ní gbọ́dọ̀ wálé.
Tómi, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Kí lẹ fẹ́ kémi ṣe sí sà?
Níbo ni Fẹ́mi wà?
Mi ò mọ ibi tó wà.
O mọ ibi tó wà?
Mi ò mọ bẹ̀ sà.
Ọ̀rọ̀ dórí àpáta o, ó pin nìyẹn o.
Ṣé ọmọ ẹ ni? Àbúrò ẹ ṣe máa ń ká lára báyìí.
Ó ń ṣe ọmọ mi, àánú ẹ̀kọ́ ń ṣe mí ni.
Bánjọ.
Àbí?
Bánjọ, o ti fẹ́ bá àbọ̀dì fẹ́ bí. O fẹ́ kọjú mi sọ̀rọ̀ alẹ́ àbí? Dandan kí ló fẹ́ kéré mi jẹ́ nínú ilé ẹ̀? Ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìrí jẹ ọ̀kẹ́rẹ́ mà ló pọ̀ jọjọ ayọ̀ lọ. Èmi àti ẹ̀ mà ní.
Ṣé mo ní kò rí bẹ́ẹ̀ ni?
O ò sọ, àmọ́ tí wù ní wà ní. Wo kí ló máa jẹ́rìí mi àtàwọn ọmọ mi nígbà tí nǹkan tẹ́bí bá fi ń ṣe ọlà tó bá bọ́ sọ́wọ́ ẹlòmíì?
Ìtorí ogún ni ìwọ ṣe fẹ́ mi ni àbí torí pé o nífẹ̀ẹ́ mi?
Ọ̀gbẹ́ni, ìwọ náà mọ̀ nǹkan tó lè má sọ dáadáa ni pé torí àwọn ọmọ wa la ṣe ń ṣiṣẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí mo bá wá jà fún àwọn ọmọ mi, ta ló fẹ́ jà fún wọn? Tó dẹ̀ mọ̀ dájúdájú pé gbogbo àtọ́jú owó àtèrè owó tí mo kó bọ̀ láti ìlú òyìnbó ni mo kó fẹ́ nígbà tó fi dá ilé iṣẹ́ yìí sílẹ̀. Jọ kí wá ní kó wá jẹ́ èrè mi àtàwọn ọmọ mi tó ń sì kéré.
Tó má ṣàníyàn ọ̀la ni ìwé mímọ́ wí. Gbogbo ń tọ́lọ́run ṣe, Ọlọ́run sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìwọ dúró dọjọ́ ọ̀la.
Ẹsẹ̀ Bíbélì tí wọ́n rí dìmú nìyẹn. Ó dáa o, igi gogoro má gún mi lójú, àtòkèrè láti ń lọ.
Òwe Yorùbá tèmi fẹ́ lò nìyẹn. Bánjọ, ẹ ta ilé iṣẹ́ yẹn tàbí kọ́mọkùnrin yẹn kó wáṣẹ̀ síbòmí.
Ṣó fẹ́ mọ̀ dí ọ̀rọ̀ òun? Àníkẹ́, ṣó fẹ́ mọ̀ ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó jòjé lọ? Wọ́n ní bójú bá farabalẹ̀ dáadáa.
Ẹ kí lẹ ló ṣẹlẹ̀ gan? Ṣàlàyé fún mi náà.
Ọmọ omijé tó ń bẹ lójú ẹ kò ní jẹ́ òwe.
Kí ló ṣẹlẹ̀ tó bá jọ̀rọ̀ owó ni?
Àníkẹ́, dákun fẹ́ sọ̀lùgbà ó, ilẹ̀ ń yọ o.
Ẹ mọ gbogbo ìpè báyìí máa ń já mi láyà ni. Ó dáa. Àmín. Àmín, àmín, màmí, àmín. Ó dáa. Máa yọjú sí ìgbà yẹn. Ẹ ṣé mà. Ó dàbọ̀ mà. Màmá ni mo bá sọ̀rọ̀ yẹn o.
Ẹ kí náà sọ pé ó dé?
Wọ́n ṣà ní yọjú sáwọn, kí n yọjú sáwọn. Wọn ò sọ fún ṣẹlẹ̀ fún mi.
Ẹ wàá lọ yọjú sí wọn náà ni. Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀.
Ah, àmín o, kó yá má ṣẹlẹ̀ ni o. Ẹ tiẹ̀ dúró náà. Báwo wá lẹ ṣe ṣe ọ̀rọ̀ ọmọ Fẹ́mi yìí?
Fẹ́mi o, Fẹ́mi tó ti bá tiẹ̀ lọ, kò sọ̀rọ̀ mọ́, ó ti lọ.
Ó dáa, kó yá bá tiẹ̀ lọ náà ni.
Bó bá ṣe balẹ̀ ó ti hàn á, kò má fààyè kankan sílẹ̀ o lọ́dọ̀ ọkọ, lọ́dọ̀ anybody o.
Fẹ́mi, pẹ̀lẹ́ o, níbo ni wọ́n ti disappear láti bẹ̀rẹ̀ tó ń wá ẹ̀ka?
Mo wà around, sir.
Mo wà around. Kí ló wá ṣe?
Ilé àǹtí mi ni.
Ta ni àǹtí? Ah, my dear. Káàbọ̀, báwo ni nǹkan? Pẹ̀lẹ́, káàbọ̀, màmá ńkọ́? Kò sí ara wọn, ṣé kò sí wàhálà?
Wọ́n ní máa kí ẹ. Orí pálálejò.
Mo rí bẹ́ẹ̀ náà, mo pé you know.
Ọmọ ẹ̀gbọ́n mi tí mo sọ fún yín tó ṣaláìsí báyìí.
Okay, tó ṣaláìsí yẹn. Ọmọ ẹ̀ lélẹ̀.
Òun ni, torí tí ẹ lọ ṣe pè mí ní àná. Ó ṣàní kí n wá o, kí n wá o.
Torí tí ẹni màmá ṣe ní kó wá. Ṣé ó kọ̀ wá kí wa ni àbí ó máa gbé bí?
Ó máa máa gbé bí ni o.
Máa gbé bí.
Ẹ ó àdè máa bá wáṣẹ́.
Iṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà yẹn a máa sọ yẹn.
Bàjẹ́, kò sí nǹkan tá a fẹ́ sọ ńbẹ̀. Iṣẹ́ ti wà already ni.
Ah, níbo?
Lọ́dọ̀ yín ni.
Ọ̀dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣèbọ́ rẹ̀ ṣàfẹ́ fọmọ tiẹ̀ ń ṣẹ́. Ẹ̀ so kí ló wá wà ń bẹ̀? Ìwọ láṣẹ, òun láṣẹ, òun ti fún ọkọ ọmọ tiẹ̀ ń ṣẹ́.
Irú ọ̀rọ̀ báyìí ó yẹ ká bá wọlé.
Bánjọ, kò sí nǹkan kan tá a fẹ́ sọ, já sọ gbangba mi báyìí kó tán. Kò sí nǹkan kan tá a fẹ́ sọ, iṣẹ́ ti wà.
It's all right.
Tó bá di Monday ń bọ̀ abẹ́rẹ́ iṣẹ́ o.
Okay, it's all right. Yes, mọ kí lórúkọ tẹ?
Fẹ́mi sir.
Fẹ́mi, ẹ.
Ẹ ṣé kí n sáré sẹ̀tẹ̀ mi?
Ẹ yà yà fine, fine. Kí ló kà?
Mo ṣe economics.
Báwo lè ṣe kú? Wọ́n ti pàdé. Àwọn ọmọ kí ló wà pé?
Àbúrò mummy mi ni wọ́n.
Àbúrò wọn. Àbúrò wọn ṣe.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Aṣòro dìbí iṣu mẹ́ta.
Iṣu mẹ́ta ò tiẹ̀ ṣòro tì bí àgbọn mẹ́ta.
Kí la fẹ́ ṣe báyìí?
Wo ń náà ni wọ́n rí Fẹ́mi gbẹ̀yìn.
Ẹ àti ìríra o, mi ò dẹ̀ fún lára rárá, mi ò ṣe bí pé mo mọ ibi tó wà.
Abẹ́rẹ́ sí Ọlọ́run bí kábíyèsí Olódùmarè, ẹni tí ó kì í fẹ́ rí mi ọmọ ìlàtọ̀ òun ló wá dẹni tó wà ń bá wa gba ọmọ òun tọ́jú.
Àbúrò, àǹfààní Ọlọ́run tá à ń jẹ nìyẹn o. Ṣùgbọ́n wàhálà tó wà nílẹ̀ ni pé báwo la ṣe fẹ́ dá ọ̀rọ̀ yìí lẹ̀ tí ò ní dógùn.
Ogun bíi ti báwo? Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ yìí nírọ̀rùn. Ibi tá a fẹ́ gbin obì sí tẹ́lẹ̀, obì ti padà lálẹ́ wù ń bẹ̀. Nǹkan tá a kàn ní láti máa ṣe ń sìn ní wípé ká máa tún díẹ̀ ṣe.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ àìtẹ́ tó fún àjà á sọ fún ni.
A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ọ mo mọ̀ wá ara lé mi kì í ṣe bu o. A lè má lè dúró wo ẹ̀bẹ̀ tó mọ̀ ní àbí.
Ó dàbí nípa tí à ń bẹ̀rù obìnrin pọ̀.
Sùúrù là ń ṣe. Ọ gbogbo obìnrin ló ní lọ́wọ́. Tọkùnrin ò bá ṣe sùúrù, obìnrin ò lè bẹ́ẹ̀ gbé o.
Ẹ tó bá rí bẹ́ẹ̀ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ ń gbà yẹn ká dá lé ń bẹ̀ kí gbogbo ọmọ lọ bẹ́ẹ̀.
Àánú a lè dákẹ́. Mo la fẹ́ dákẹ́ dà. Báwo wà ní Fẹ́mi ṣe fẹ́ mọ bàbá ẹ̀?
Ò lè jiyàn lẹ́kọ̀ọ́ jiyàn oko ìkan láfọ̀ọ́ mú bẹ́ẹ̀.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, èmi ro nǹkan kan o.
Tabakọ ní mọ́ra Ó yẹ kẹ́nìyàn mú tìtàn nígbà irọ́ Àníkẹ́ o. Àkìtàn tí ó gbẹ̀gbìn ṣe o. Àkìtàn tí ó gbẹ̀gbìn tí ó gbẹ̀gbìn o. Ẹni burú mọ́, ẹni burú mọ́. Kíkún bọ̀rọ̀. Ohun jíjẹ lápọ̀jù ó ń fa ohun tí ò dá sáyé ẹni. Àníkẹ́ ẹlẹ́wẹ̀lẹ́ o fẹ̀sọ̀ ṣẹ́. Bẹ́wúrẹ́ ní bá ṣe lè jẹun sí ló yẹ ká máa
Tómi, báwo ló ṣe mọ bí? Kí ló wá ṣe ń bí báyìí?
Bébí ń pa mí, kò sẹ́ni tá.
Kí ni nǹkan tí wọ́n ń ṣe bí báyìí?
Ilé àǹtí mi ni mo wà yìí náà.
Ilé àǹtí ẹ̀?
Yes, àbúrò mọ́mì mi, ilé wọn rèé.
Ta làǹtí ẹ̀ yẹn?
Àǹtí Àníkẹ́. Èmi ló yẹ kí n máa bí ẹ pé báwo ni wọ́n ṣe mọ bí.
Àǹtí Àníkẹ́ làǹtí títí ẹ. Ìgbà wo ló ti wà mí báyìí gan?
Ẹ àtijẹ́ta ni mo ti wà ń bí báyìí.
Ìwọ ti wà mí báyìí láti jẹta, èmi pẹ̀lú ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, ó rẹ̀ jẹ́ kí n mọ̀ kó wà níbí kankan.
Má bínú, má bínú, but ó ń yà mí lẹ́nu, as in bó ṣe mọ bí.
Èmi ṣe mọ̀.
Ẹ.
Ìbéèrè rẹ̀ bí báyìí. Àǹtí, ẹ káàsán máa.
Kúrò lẹ́yìn tó lọ́la, báwo ni?
Mo wà.
Ẹ ṣé ẹ mọ́ra ni?
Ẹ dúró, àǹtí, ṣé mọ Tómilọ́lá ni? Tómilọ́lá ó mọ̀ wọ́n, ibo ló ti mọ̀ wọ́n? I don't get.
Àǹtí, ṣé bí ọkọ àfẹ́sọ́nà mi tí mò ń sọ látọjọ́ òun lélẹ́yìí.
Ọkọ ẹ̀, báwo lè ṣe mọ́ra?
Àbọ̀n ló ní kí àwọn bàbá ẹ̀ wáṣẹ́ fún.
Ẹni tí mò ń jà fún kọ́ bá mi wáṣẹ́ fún òun ní àǹtí, òun ní.
Ẹ túmọ̀.
Tómi, nǹkan ti ṣẹlẹ̀. Mo ti sọ̀kò sọ́jà, ó ti bára lé.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ bí ọmọ ní Fẹ́mi jẹ́ sí mi. Ẹ̀gbọ́n mi ló bí. Bí màmá ẹ̀ ṣe bí báyìí, màmá ẹ̀ ṣaláìsí. Bàbá ẹ̀gbọ́n ti kú.
Rárá o, rárá o, ẹ wò ó, tá a bá ní abẹ́gígbó abẹ́ èèyàn mọ́. Bẹ́ẹ̀ ni, tá a bá ní abẹ́gígbó abẹ́ èèyàn mọ́. Ẹ wò ó, gbogbo ẹ tó bá ń bímọ kó má dòró, gbogbo ẹ tó bá bímọ láyé kó má dòró. Bàbá Fẹ́mi o, bàbá Fẹ́mi wà láàyè.
Ṣé ìwọ mọ bàbá?
Láti mi.
Bẹ́ẹ̀ ni, mo mọ bàbá Fẹ́mi.
Níbo ló wà?
Bàbá Fẹ́mi. Bẹ́ẹ̀ ni,
Dàdí mi. Bánjọ, ń gbọ́. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Àwọn eré tá a ṣe lọ́dọ̀ọ́ ńgbà yẹn, àwọn eré yẹn.
Ibi wù mí, wù mí dáadáa. Ṣé mi ò dá lọ́kùnrin tó ni? Àbí mi ò ṣe fi yangàn? Mi ò dá lẹ́ni tó lè fẹ́ ni?
Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé ẹ dá tẹ́ni tí mo lè fẹ́. Ẹ dá, ẹ rẹwà lọ́kùnrin. Àmọ́ báwo lẹ ṣe ròyìn pé mo lè fẹ́ àgùnbánirọ̀? Ẹ̀yin tó jẹ́ wípé àsìkò tẹ ní pẹ̀lú wa nínú ìlú yìí kò jọdún kan péré lọ. Tẹ bá ti parí nǹkan tẹ wá ṣe nínú ìlú yìí, ẹ ń gbabi tẹ ti wá padà lọ ni. Ìfẹ́ tọ́nù.
Ìfẹ́ ò tán. Ìfẹ́ ò tán. Kí ló fún ọ ní àrídájú pé èmi mi ò lè padà wá wò ẹ́?
Ẹ̀yin padà wá sínú ìlú wa.
Kí ló dé?
Ọ àwa gan tá wà nínú abúlé yìí, à ń gbèrò bá a ṣe fẹ́ bọ́ sígboro ni.
Ẹ ibi omi Ọlọ́run níwájú ilẹ̀ àtòkè, mo fi gbogbo tí máa jẹ́ láyé, mo fi ṣe ẹlẹ́rìí. Mo ṣèlérí pé mi ì parọ́ fún ẹ, wo mi dáadáa, mi ò lè parọ́ fún ẹ bí wù mí. Tọkàntọkàn tí gbogbo ara tí gbogbo nǹkan pátápátá ni mo fi fẹ́ ẹ, mo nífẹ̀ẹ́.
Ó sì dá yín lójú. Ẹ ń ṣèlérí fún mi nísìnyí o, ẹ rò yí pé ẹ lè fi mí ṣèyàwó ṣá.
Kí ló dé? Ẹ ṣé mo lè mú ẹ délé? Kí ni ìyàwó tí mo fẹ́ fẹ́ rí o? Kọ́ ni mìíràn mú wá, ó dá lóbìnrin, ó ṣe é rí mọ́yàn, ó ṣe é fi yangàn, ó pé ibi wù mí, mi ò lè mú ẹ délé kán ní mi ò arẹwà ní ẹ. Ẹ wo náà, wọ́n mú pariwà ní ẹ. Ẹ mo fẹ́, mo lè fi ẹ ṣèyàwó Ọlọ́run.
Àmọ́ o, mo fẹ́ kàwé sí o.
Ibi wù mí, ibo ló fẹ́ kàdé? Mo ṣèlérí fún ẹ pé màá gbé. Màá tọ́ ẹ.
Ọ̀rẹ́ wa, báwo ni?
Lẹ́sìn.
Èwo ló ṣe?
Ṣé wàá òkè?
Báwo ni bébè? Ṣé wà?
Ó ṣe jà. Gbogbo nǹkan tó bá fẹ́ bí léèrè. Ó mọ bí mo ṣe jọ
Ó ti tó, mo ti gbọ́.
Ẹ wò,
Ìdí omi.
màmí àti máa wá mi lé o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti máa wá mi ní.
A máa ríra lọ́la.
Mi ò gbọ́dọ̀ má rí yín lọ́la o.
Rárá o, ọmọ yìí dáa. Ẹ ta ló lè mọ̀ pé irú ọmọ tó dáa báyìí ó wà nínú abúlé yìí? Ẹ Bánjọ.
You see, bàtà dé abúlé yín bíi 4 months after, mo sick, sick gan ni o. Apá hospital abúlé yẹn ò ká mi, so wọ́n láti transfer mi kúrò mbẹ̀, but èmi tí wàá ṣeré yẹn sílẹ̀, ṣeré yẹn sílẹ̀.
Ẹ káàsán, bọ̀dà.
Bó ni sọ wá?
Ẹ dákun, bọ̀dá Bánjọ ńkọ́?
Bánjọ kẹ̀ sí kò dágbére fún ẹ?
Dágbére bo?
Bánjọ ti lọ síkò.
Èkó? Kí ni wọ́n lọ ṣe lẹ́kọ̀ọ́?
Ó ṣàwọn parí òyà.
Mo mọ̀ lóòótọ́, àmọ́ kò sọ kankan fún mi páwọn ń lọ sí Èkó. Ṣé nǹkan tó ń ṣe wọ́n ò tí ì lọ ni?
Kò tí ì lọ. Kàkà kọ́rọ̀ lára ewé àgbẹ̀, ilé ló tún lè sí o.
Ó ga ọ, ìgbà wo náà máa wá padà dé báyìí?
Padà wá kẹ̀, kò padà wá mọ́. Ó dàbí pé Èkó ló ti máa parí agùnbánirọ̀ tiẹ̀.
Kí ló dé?
Ìlú yóò bá lára mu.
Ah, wàhálà ti wà o. Mo ti gbé, mo ti lóyún.
Wàhálà báwo? Fún ta ni?
Ah, bọ̀dá Bánjọ ló fún mi lóyún. Màmí sì ti mọ̀. Màmí ló ní kí n lọ mẹ́ni tó fún mi lóyún wá.
Kí wàá la máa ṣe sí báyìí?
Ẹ dákun, ṣe ẹ mọ̀ bí tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ ni?
No, mi mọ̀ lè bá.
Ọ̀, tèmi ti bá mi o. Yeah.
Bánjọ, o wá lè padà lọ sílùú kó tiẹ̀ lọ béèrè ọmọ yẹn wò. Tó o bá tiẹ̀ níyẹ̀ ẹ̀fẹ́, wọ́n ṣáà tiẹ̀ lè tọ́jú ọmọ. Ah, Bánjọ, èwo ló pẹ̀gbọ́n mi o.
Ọ̀rọ̀ yẹn dùn mí náà, mo mọ̀ pé bó ṣe máa já sí nìyẹn. Mo mọ̀.
Ẹ dúró náà o, báwo lẹ ṣe wá mọ̀ pé Olúwafẹ́mi lọmọ náà?
Èmi mo ní ìbéèrè yẹn. N tó ṣẹlẹ̀ ni pé nígbà tí Tómi tó mú wá gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà. Fẹ́mi.
Sir.
Má bínú pé mo fẹ́ padà sí ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣé orí Akínmọ̀rin tó dákọ yẹn, ibẹ̀ ni mo ti serve bíi 25 years ago.
Oh.
Ibẹ̀ ni mo ti serve. Akínmọ̀rin tó ń sọ yẹn, àwọn wo lòbí ẹ̀ níbẹ̀?
Ah. Well, mi ò gbọ́njú mọ́ bàbá mi àti ìyá mi. Grandma ló tọ́ mi dàgbà.
Ṣé wọn kí ni orúkọ màmá tó bí ẹ yẹn? Ó mọ̀?
Ìbíwùnmí lorúkọ wọn. Mo get to know orúkọ wọn tí grandma bá ń kì mí, tó bá ń kì mí mọ́ wọn. Ìbíwùnmí gangan lorúkọ màmá mi.
Ìbíwùnmí. Bàbá ẹ̀ wá ń kọ́?
Àwọn náà ti kú, mi ò mọ̀ wọn.
Grandma tó wá ló tọ́jú ẹ yẹn, ṣé wọ́n ṣì wà alive àbí wọ́n ti?
Grandma ṣì wà, wọ́n ṣì wà.
Wọ́n ṣì wà. Wọ́n ṣì wà.
Wọ́n ṣì wà lákínmọ̀rin.
Fẹ́mi, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Wàá gbádùn mi.
Thank you very much, sir.
Ilé ọlá ló bọ́ sí o.
Ẹ ṣé gan, sir.
Inú ilé ẹni ṣe bó ṣe fẹ́.
Kí ló dé tí ẹ wá sọ fún mi?
Ẹ wo, irú ẹ̀ ò ṣe sọ torí àwọn kan tí mo ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ń gbọ́, ọ̀nà fẹ́fẹ́ yàwó kejì. Bánjọ, wọn náà mọ̀ náà, awọ erin náà ò gbọ́dọ̀ tẹ̀sùn.
Káì.
O ò lè fẹ́ yàwó kan débi pé o máa sọ pé o fẹ́ o bímọ kan síta, bóyá ètò ti bí tẹ́lẹ̀ àbí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí.
Kí wàá ní? Téèyàn bá ṣe àṣìṣe ńkọ́ tó bímọ tí ò níyàwó?
Àṣìṣe kọ́ nìyẹn o, àmọ̀ṣe ni ẹ̀ṣẹ̀ àmúmọ̀dọ́ rẹ̀ láforíjì.
Lónà kí ebi tiẹ̀ dúró náà rẹ̀, kí là ń sọ, kí ló ń sọ sí? Téèyàn bá ń bímọ tí ò níyàwó ńkọ́, àṣìṣe náà kọ́ ẹ̀.
Ìbéèrè tèmi tiẹ̀ fẹ́ béèrè rè, ká sọ pé ọ̀rẹ́ mi kàn díjọ́ kan, ó wọlé dé, ó kàn pé ìyàwó mi, mi ò mọ̀ ọmọ bó ṣe jẹ́ o, ọmọ yìí mi mọ̀ gbà tí mo wọ́n ṣàgbéwá ṣá, mo dẹ̀ wò ó, mo rí pọ̀ ọmọ mi ní tòótọ́, kí ló máa ṣe?
Èèwọ̀, ẹ dúró náà o, ìbéèrè la ti ń gbọ́ òótọ́ ọ̀rọ̀ o. Òun náà mọ̀ pé òun ò jẹ́ dánwò náà. Bánjọ ń gbọ́, torí ńgbà tí mo máa fẹ́, kò sọ fún mi pé bóyá òun máa fẹ́ yàwó kankan tàbí pé bóyá òun máa bí ọmọ wèrè kan síta. Tó bá ti fi díwẹ̀ bá ṣẹlẹ̀ nínú kó jẹ́ pé ó pa ọmọ yẹn fúnra ẹ̀ Àbí kó wá gbé sàárè àwọn méjèèjì, kó gbẹ́sẹ̀ gbé ara wọn, torí pé kí ni ọ̀run làlà ní fọ̀wọ́n àtọmọ.
Ẹ bó ṣe rí lórí yẹn, àwa sáwàdà ni o. Bánjọ, bó lọ̀rọ̀ ti ọmọkùnrin yìí o?
Ṣé ti Àbújá ta ní kó lọ bá wọn supervise kìíní? Ẹ bóyá àwọn sì máa lọ Àbújá yẹn ni. Àbí gbàdé yóò dẹ̀.
Ní ilé ìwà kọ
ó ta ò lè rorò títí kó pàbọn jẹ, ọfà òde ní rorò títí kó pakọ̀. Ọ̀rọ̀ wa ní le títí ká má lè sọ o. Kódà bódì fanfa, aṣọ ló máa fàya, kò lè fẹ́nu yá o.
Nígbà míì bẹ Yorùbá máa ń bẹ̀rù ọ̀rọ̀ láti sọ kọ́ mọ́ bá fa aṣọ yamọ́yàn lọ́rùn. Ṣé rí, ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, gbogbo wa ló kàn pátápátá. Gbogbo obìnrin tó bá ti gbà láti fẹ́ ọkùnrin tó ti bímọ rí, ó gbọ́dọ̀ ṣetán láti fẹ́ ọmọkùnrin yẹn pẹ̀lú ọmọ ẹ̀, torí pé gbogbo ọmọ tá a bá bí, tá a bá jọ bí wọn papọ̀, oore wọn lè wọnú ara wọn kan jọ ran ara wọn lọ́wọ́. Pé obìnrin ti bímọ rí kó tó fẹ́ ọkùnrin àbí ọkùnrin ti bímọ rí kó tó fẹ́ obìnrin kì í ṣe orí burúkú. Àwọn nǹkan kan ni ó fà á kí nǹkan bí ò tó wáyé. Tó bá wá wáyé, tóbi bá ti á gbà pé mo fẹ́ fẹ́ ọkùnrin yìí nígbà tó jẹ́ pé ó ti bímọ rí, ó gbọ́dọ̀ ti láti fẹ́. Yóò tọ́jú ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ tiẹ̀ náà tó bí, yóò tọ́ wọn papọ̀, nítorí pé ire wọn ò jọ ran ara wọn lọ́wọ́ lọ́jọ́ ọ̀la ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ọjọ́ iwájú ni. Àdúrà tí a máa gbà ni pé Ọlọ́run sádà kò jẹ́ ká ṣe orí fẹ́ tó máa mọ̀ ọ́. Bó ṣe rí nìyẹn o.
Mọ́mì mi àtàbúrò wọn.
Ṣé rí
Ọ̀pọ̀.
Ìyàwó mi yẹn, ìwọ ni mo máa bẹ̀ torí pé mo mọ̀ kí mo ti ṣe.
Ẹ wo, mi ò kí ń ṣe aya yín o. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ fojú mi rí, ẹ wá ń pè mí láya yín. Ẹ jẹ́ kọ́mọ yín wáyàwó tiẹ̀ síwájú, kémi dẹ̀ wọ́kọ mi síwájú.
Kẹ́mi má ṣe jẹ̀bi láyé mi, a ò ní jẹ̀bi láyé wa. Àmọ́ tó máa bá ní sàn ká gbọ́. Ìgbẹ̀yìn ní kárọ̀, ìgbẹ̀yìn ní kárọ̀, ẹ wo ìgbẹ̀yìn ẹja tó rí bọ́ mi ń gbóná lójijì lórí kú ẹ. Ẹ wo àlọ́ tó ràn ó ló ń padà wá bọ̀ yó. Aláṣejù bàbá ṣe tẹ́ òjò òjò ìgbẹ̀yìn ní kọ̀rọ̀.